Shocked when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard news. Ó ṣe pọ̀ mo ròhùn rè fọṣọ mo dé.
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, kò sí iná o.
More nutritious meals.
Ọ̀pọ̀ oògùn rè fọṣọ mo lẹ́yìn orí dùn ní. I can't believe you gone. Oh, was shocked and sad when I heard news. Oh no, can't believe you are gone. Oh, I thought that when I heard the news. No, no, if I try.
I'm sorry, guys, the network is somehow bad. Ah, I am sad. I'm so, so sad. I am sad. When I say I'm sad, I mean it. I am sad. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi káàkiri àgbáyé. Orúkọ mi ni Yẹ́misí Akíndúrà Bọ́sẹ̀dé, ọmọ wọn nílùú Ìdànrè, tí gbogbo èèyàn mọ ìnagijẹ mi sí èyí ọ̀gá kíkaka kàkà kọlọ́rọ̀ gbọ́, tọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ó ṣe. Ẹ̀mí téèyàn bá ń ké kaka, èèyàn máa ń ké, téèyàn máa ń sunkún. Èní jẹ́ torí program tí mo ń wá sí etí ìgbọ́ wa lẹ́yìn. Èní jẹ́ ọjọ́ tó jẹ́ pé ọjọ́ ìbànújẹ́ fún mi láti máa ṣe program yìí, torí pé ẹ máa rí ẹni tí mo gbé orúkọ ẹ̀ sójú screen mi bíbá yìí pé kọ́lọ́run kó bá wa fọ̀run kẹ́ Olú Ọmọ Màlẹ́. Àní lọ ní tẹ̀lé-tẹ̀lé lágbára Ọlọ́run ọba, àdẹ̀ ní ṣìrìn. Ọjọ́ tí ikú bá ń wáyàn, Ọlọ́run á fi wá pamọ́. Bọ̀ kí ni nǹkan tó yẹ pé a lè fọwọ́ rọ́ sẹ́yìn láyé? Ikú ni. Eléyìí mo máa ń sọ pé is inevitable, kò sí bá a ṣe lè ṣe é. Gbogbo wa la máa lọ, kò sẹ́ni tí ò ní kú. Gbogbo wa la dáṣọ kí ni la dágbádá ikú, kò sẹ́ni tí ò ní lọ. Yálà ó fọwọ́ rọrí kú ni, accident ni, ikú òjijì ni, ó ṣubú ni, hypertension ni, ikú àṣàrọ̀ mọ́ nǹkan kan. Ṣùgbọ́n kò sẹ́ni tó gbàdúrà pé kán pa olólùfẹ́ òun àbí brọ́dà òun àbí sísítà òun láì tí ì tọ́jọ́. Ẹ máa rí i pé mo kọ́ sí ojú screen, mo dẹ̀ gbé picture late brother wa yìí sí. Reason being, tá bá ní ìpọn tó dùn yàn jù láyé yìí, ikú ẹ̀ dùn mí gan, torí pé ẹni tó rí láàrin ìṣẹ́jú àáyá tó dẹ̀ jẹ́ pé láìpẹ́ ìṣẹ́jú 2, ẹni ẹ ti lọ.
Arms again, please.
Láìpẹ́ ìṣẹ́jú àáyá, ẹni yẹn ti lọ. Same number ẹni mò ń lò, ẹni tó ń try àti pè mí yẹn, this same number mo fi ń ṣe live program yìí. Ẹ lè message mi lórí 07032366237. Tẹ ẹ bá pè wọlé, àwọn yẹn máa gbọ́ kọ́tà sọ tó kí mo ti wà lórí live program, so mi ní lè gbọ́ yín dáadáa. Mo ń try àti play orin ìdárò fún ẹ brother wa, ọ̀rẹ́ wa, arákùnrin wa, ara wa tó yẹ pé ó dágbére. So mo ti understand, mo ti rí message yín sir, no problem sir, mo ti rí message yín. Ikú jẹ́ àlùmọ́ǹtù níkú jẹ́, ikú apolówó àtúpolówó rẹ̀ sí, ikú apagbá apàgò apapẹ́, kò sẹ́ni tí kò ní pa.
Lágbára Ọlọ́run, àní kú ní kékeré. Ṣùgbọ́n tíyàn bá tiẹ̀ fẹ́ kú, ṣùgbọ́n ṣé ó yẹ ká wá kúkú gbígbóná? Ṣé àwọn tó yẹ pé ó ń dáàbò bò wá gẹ́gẹ́ bí security, ṣó yẹ kán tún pa wá? Ẹ máa rí i pé mo hashtag Nigeria Army, Nigeria Decide, Nigeria Amenities, Ondo State Government, mo hashtag lórí program yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí láṣálẹ́ sódà àwọn ìjọba tó yẹ kó gbọ́ wa, wọ́n máa lè gbọ́ wa lórí nǹkan tá à ń béèrè fún. Ẹ máa ti rí pé mo ti kọ́ tó pé justice must be served, torí kò yẹ kí nígbà téèyàn bá ṣàìsàn, téèyàn ò ní accident, àwọn tó yẹ kó dáàbò bò wá ká tún máa ṣekú pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúọmọ kò ń ṣe thug, kò gbàpò tí ìdìbò lọ́jọ́ ìdìbò, kò yìnbọn, kò má dá, kò mọ́bẹ. Gbogbo èèyàn ló wà lọ́wọ́ ẹ̀nà. Èmi fún alára mi, mo wà lọ́wọ́ ẹ̀nà fún ara mi. I was there by myself. I was there at the scene. I was there. I can't deny it. Even if to testify at the court of law, I will testify. I was there on the fateful day that this bad incident happened. I was at the collation center at Owena with Oluomo when he was alive. We were together on that fateful day that this bad incident happened. I can't deny the fact, no matter what they say, I will tell you that I was there when it happened. Ó ṣojú mi ní ẹ̀wọ̀n ọdún 3. Irọ́ ni, kì í ṣe irú eléyìí mi lè ṣẹ̀wọ̀n torí pé òótọ́ ọ̀rọ̀ ni màá sọ. I was there when it happened. Even one of the army greeted me. Tó ní pé, "Ah, madam, your candidate has won and you are no more fighting," because on the day of election, I was into argument with some APC member, and the lawyer came, the I'm sorry, the soldier came and he tried to settle it lágòṣílẹ̀ ní ti bàbá àbànà pé kàn ṣe báyìí, kàn ṣe báyìí, pé everybody kan move back kúrò lórí orí ibi tán ti ń dìbò. So that soldier saw me on Sunday morning, was among them, tó ní pé, "Ah, madam, you are happy now, everything." And I said, "Thank you for securing us. Thank you for being there," not even knowing that this bad incident will happen that day. And to our own surprise, those soldiers that were with us on that day, those that were with us on that day, wearing the same group of soldiers that came to do this evil act. We were there as in rejoicing because as at 6 a.m., 5, no, as at 5 a.m. in the midnight, we've already known the winner. Because the first collation they did was at Igbara Oke Collation Center. It was there that they know the difference between Festi West and Small Alhaji. The result has been decided so that they won't say that Oluomo wá gbébò ni. No, Nigeria Army cannot tell us pé ó wá gbébò ni, because there was no ballot box or ballot paper on Sunday around 10 a.m. I saw what they posted by saying pé at the he was trying to destroy the collation center. That is a big lie. The news that carried that, ó máa fọmọ ìṣòfò ni, torí Olúọmọ ò gbébò, kò dẹ̀ disturb collation center. The result, they finished collating result around 5 a.m., 6 a.m. They finished the collation of the results at Owena Collation Center. Wọ́n ti parí ẹ̀. We were just waiting for them to declare the winner. And people were outside. Even the candidate of PDP came out to rejoice with us. We've snapped picture with him around 7 a 7 and 7:30 a.m. We've already took pictures. We were just rejoicing. And we were outside jubilating, waiting for them to declare the winner of House of Rep for Idanre. The next thing we heard was that move back, move back, move back. Not knowing that when they were saying we should move back, they've already killed Oluomo. They just tried to scare us with by shooting into air so that we can run from that center. They've already killed him. He has been killed. He was on ground, lying down lifelessly. Even there, the same soldier that killed him, ó fi ẹsẹ̀ gbá òkú ẹ̀ lórí, ó fi ẹsẹ̀ gbá pé tí wọ́n bá ṣe anything, òun tún máa drop another person.
Pé ó ti kú, they asked them to kill. The President Muhammadu Buhari told them to kill. The soldier said it. Pé ó fẹsẹ̀ gbà lórí báwọn ní olóòtú kó ní anybody bá tún try another thing, wọ́n tún máa drop another person. That was where tó gbogbo ara wa run helter skelter. Kábẹ̀sì ní sáré. That guy kò ń ṣe thug, kò gbébọn, kò gbé anything. So why must we allow them to just kill Oluomo? They killed him and there's nothing since then. Kò sí justice, kò sí kankan, kò sí anybody tó dìde. You can't just let go. Wọ́n lè máa pa wá bí ẹni ń padìyẹ. Wọ́n lè pa wá bí ẹni padìyẹ. Èèyàn ni wá. They are to protect us during election. Our life is more than the votes. Because you want to be president, you want to be governor, you want to be rep, you want to be senator. Are you to kill us? Are we not the one that you want to govern? You want to govern us, so you are not supposed to kill us. You are not supposed to kill us. Oluomo was never a thug. He's not a thug. He's not a tout. Kò gbé ballot paper. Kò níbọn dání. The guy was not with gun, was not with knife, was not with broken bottle, was not with anything. So why will they kill him? We should ask Nigeria Army about this. They should give us reason why he was killed. Because we have people there. All the community were there. Lẹ́yìn ìgbà tó pa tán, àwọn army yẹn wọ́n wá lie down, wọ́n wá fẹ́, wọ́n mẹ́rin pé wọ́n fẹ́ jagun. Gbogbo wọn wá lie down mẹ́rin pé wọ́n fẹ́ ready àti jagun. Because àwọn èèyàn ti wò pé kílẹ̀ tán fi shoot ẹ̀, people were angry. Àwọn èèyàn wò pé kílẹ̀ tán fi shoot ẹ̀, wọ́n fẹ́ shoot nígbà tí army kékeré kan, ọmọ kékeré kan tó ti gbé ṣùmí nínú wọn, army kékeré báyìí tó ti gbé ṣùmí ló wá try, ló wá ọ̀gá wọn wá ń peṣẹ́ fún wọn bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ jagun náà, wá ń try àti ambush láti pààyàn. Àwọn sójà tó ń protect Ìdànrè látọjọ́ election, àwọn kan ló drive wọlé láti wá pààyàn. Àwọn tó wà, wọ́n tiẹ̀ drive wá suddenly ni. The guy that shot Oluomo was on mask. Ó lo mask sójú. The guy was on mask. Ó lo mask sójú. So you can't continue to kill us and you believe pé kò sí justice. We demand justice for Oluomo. Oluomo cannot just go like that. We demand justice. Nigerian Army should provide that particular army that shot him. According to investigation that I had today, they were like, nígbà tí army yẹn shot ẹ̀ tán, because gbogbo wa a ti sáré, kò sẹ́ni tó fẹ́ kú, gbogbo wa ti sá àsálà fẹ́mi ara wa. Okay, ṣé understand? Àwọn Nigeria Army ló pa. They just came and they shot him. Nigeria Army ló pa. They came with their Hilux. They came with Hilux. Hilux náà gbé wá. Àwọn Nigeria Army ló pa. Àwọn army mẹ́ta ló kọ́kọ́ nà. Wọ́n bẹ̀ sí ní nà. Wọ́n nà, wọ́n nà. Ọmọlọ́mọ yẹn dẹ̀ ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ṣe ń nà, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. The next thing, army yẹn dẹ̀ shot ẹ̀. It's Nigeria Army that killed him. So we demand justice from Nigeria Army, that the army that particular soldier that killed Oluomo should be identified. Wọ́n mọ àwọn army tán kó lọ sí Ìdànrè, Nigeria government àti Ondo State government. Wọ́n máa dúró eléyìí tán disburse lọ sí Ìdànrè. Maybe they are 15 or 20 in number. Wọ́n máa lè identify ẹni tó yìnbọn láàrin wọn. Èèyàn kan ló yìnbọn láàrin àwọn sójà yẹn. They are about six in number. Èèyàn kan ló ṣàyìnbọn láàrin wọn. Even though we can't identify the person, àwọn army tán post lọ sí Ìdànrè yẹn, ó tó máa question wọn, wọ́n máa lè sọ pé ẹni báyìí ló yìnbọn. Wọ́n máa lè sọ pé ẹni báyìí ló yìnbọn. So that is what we are demanding for. We are asking for justice. All we want is justice. We want justice for Oluomo. We want justice for Oluomo. Nothing more, nothing but justice. Because wọn lè pààyàn bí ẹni padìyẹ. Ẹni yóò gbé, kò gbé bò, kò gbé bò. Election ti parí lọ́jọ́ Sunday, 10 to 10, some minutes to 10 nìkan ń ṣẹlẹ̀. It happens around some minutes to 10 ní incident ìṣẹ̀lẹ̀ ń Ìdànrè, tó yẹ pé wọ́n dẹ̀ pa ọmọ ọlọ́mọ yẹn láì gbébọn, láì ṣe anything. Wọ́n dẹ̀ pa bí adìyẹ.
They ended him just like that within a seconds. Within a second. And they are saying that they are ready to kill more, that they've been instructed to kill more by President Buhari. That they've been instructed to kill anybody. Buhari never said you should kill after election. Torí kò gbé ballot paper, kò gbébọn, kò yọ̀bẹ. So why will you kill Oluomo for what? So it's justice that we are demanding for. We demand justice for Oluomo death. Please, ọmọ Ìdànrè tó bá lè kọ́ná tó nífọn, ẹ jọ̀ọ́ bá wa kọ lẹ́tà. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹnìkan o, tó bá ní pé kò kàn ẹ́, ó kàn ẹ́ o, kò sẹ́ni tí ó kàn o. Ó bọ̀ ó kù ó kù nìbọn ń ró o. Ẹ̀yin ọmọ Ìdànrè tẹ́ wà nípò gíga, tẹ́ wà ní army, ẹ jọ̀ọ́, tẹ́ jẹ́ general, tẹ́ jẹ́ major, tẹ́ jẹ́ lieutenant, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ Olúọmọ. Nigeria Army ló pa Olúọmọ o. Nigeria Army àwọn ló shoot Olúọmọ lọ́jọ́ yẹn. Wọ́n pa bí ẹni pa adìyẹ ni. Ìbọn náà fún ní ibi waist ẹ̀ náà ti fún níbọn. Just like that. Kí ló dé? Torí election. Ṣáwa kọ́ lẹ fẹ́ govern ni? Ṣé dandan ni kẹ́ ẹ pa wá tán ni? So ẹ jọ̀ọ́, àyàn ọmọ Ìdànrè, bóyá ó wà nípò commissioner, ó wà nípò minister, ó wà nípò governor, ó wà nípò rep, ó wà nípò MHA, ó wà nípò ẹni ipò tí mi fẹ́ mọ̀ tó wà níjọba, jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀. Professor ní ẹni o, lecturer ní ẹni o, businessman tó ní connection Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ní fojú sunkún ọmọ, ẹ ní dààmú. Mo fi Jésù bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ láti fight fún justice ikú bọ̀dá yìí. Ikú ẹ̀ dùn mí gan-an ni. Bí mo ṣe wà, mi ò tí balance because ojú mi, mo wà lọ́wọ́ ẹ̀nà ìgbà tó fi ṣẹlẹ̀. Mo wà lọ́wọ́ ẹ̀nà ìgbà tó fi ṣẹlẹ̀ o. Wọ́n fi sọ story fún mi. So àwọn wèrè kan tó ń lọ gbé jáde pé thug ló ló ọmọ, gbogbo ẹ̀dá tó fọwọ́ ra ẹ̀kọ́ pé thug ló ló ọmọ kò ní jèrè ọmọ o. Gbogbo ẹni tó fọwọ́ ra ẹ̀kọ́ sí newspaper tó ní pé thug ló ló ọmọ, ẹnìyàn ò ní jèrè ọmọ. Torí mi níbi tó ló ọmọ tó ti gbébọn àbí tó ti mú àdá. It was one of the PDP party agents. Ó dẹ̀ ti submit result polling unit ẹ̀, wọ́n ti count ìjọmọ̀sùn ẹ̀ ní polling unit ẹ̀, wọ́n ti count result ìjọmọ̀sùn ẹ̀ tipẹ́, tó yẹ pé wọ́n ti win nǹkan tó pé result yẹn ló fi wá disturb, tó fi wá kọ rádaràdà olórí burúkú tó kọ sí news pé ó ń try àti disturb collation center. Is a big lie. Kò disturb collation center. Ọmọ lè Ìdànrè tó bá wà lọ́wọ́ náà lọ́jọ́ yẹn last pa irọ́ mọ́ Olú Ọmọ, tẹ́ni ò ní jèrè ọmọ ló máa parọ́ mọ́ Olú Ọmọ torí pé ó ti kú. Torí pé Olú Ọmọ ti kú, tẹ́nìkan bá parọ́ mọ́ pé ó disturb collation center, bẹ́ẹ̀ nìyẹn bí gba ọmọ ó máa ṣòfò dànù mọ́ lójú ni. Torí we were there lọ́jọ́ yẹn, kò sẹ́ni tó wọ́n ti ka bòtán látòru. Wọ́n parí ti Ìfẹ́dọ̀rẹ́ ní around maybe around 3 àbí past 2 or to 3 náà parí ti Ìfẹ́dọ̀rẹ́, and they came to Owena to continue the collation. And now that they've collected the result, they've known the winner has been known. Just that we were waiting for them to declare. There was a video before this incident happened. I will upload the video on my page tomorrow. Níbi tá a ti ń ṣeré, táwọn èèyàn ti pọ̀, tẹ́yìn àwọn èèyàn ń mutí, tá ń jàkàrà, tá ń rìn káàkiri pé kán fi declare winner. The incident happened like 15 minutes before the winner will be declared that this occurrence happened. And it's Nigerian army that killed this guy. They came with Hilux. They were about five or six in number that came with Hilux that killed, and one of them killed this guy. They killed him unjustly. They killed him. He was never a thug. He was never a thug. He was never a thug, nor a tout. So we shouldn't lie. Tó fẹ́ jèrè ọmọ ń dọ̀rọ̀ gbọ́dọ̀ parọ́ mọ́ Olú Ọmọ pé thug lolú ọmọ o. Let's join hands together in winning this battle. So I will be adding some of my presenters here tonight. I will be adding Mr. Sheson Olabanji to this program to talk to us on the steps that has been taken. And I will add Anu Oluwapo Foundation also to my live program this evening so that we can listen to them. Mr. Sheson Ṣẹ̀san Ọlábánjí. Please kindly come to my screen, sir. Let me add you. Mr. Ṣẹ̀san Ọlábánjí, please, I want to add you. Kindly message me or you say hi on my live program, please. Àwọn Nàìjíríà Army ló pa bọ̀dá yìí o, ọmọ ọlọ́mọdé kì í ṣe talk, kò gbé, kò pa, kò gbàpótí o, kò gbébọn, kò gbàpótí, kò gbébọn, kò gbàpótí. This thing happened on the technical issue. Mr. Ṣẹ̀san, ẹ jọ̀ọ́ ẹ hi mi, mò ń try àti add yín. Okay, thank you. Oh, kí ló dé tí ò lọ? Mr. Ṣẹ̀san, try àti request àti join ìsàmì rí ẹ add. I couldn't add you. Please try to request for joining the program, please. Send a request, please. Mo ń try àti add mi mọ́rí tí ò fi add yín o. Let me do that again. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ̀yin viewers all over the world, we are sorry about that. Oh, Mr. Ṣẹ̀san, please kindly hi me again. Mi ò rí yín láti add. You send request twice. Kò ṣóun bí báyìí o. Bóyá network. Kò tiẹ̀ ṣóbi tí mo ti lè add yín báyìí o. Ṣé Facebook yín wà up to date ṣá? Ṣé Facebook yín wà up to date? Mo rí yẹn ń ṣe hi, mo fẹ́ add yín bọ̀, wọ́n sọ pé Facebook yín ò wà up to date. Ẹ update Facebook yín kí lè add yín, ó sọ pé Facebook yín ò wà up to date. So mi ní lè add yín tí Facebook yín tí ò bá wà up to date. Ká mo rí yín níwájú screen mi báyìí, I will be able to add you. Let me use one person as an example. I can see you now. Let me try to add you. Ah, ó ti sá lọ. Èhé, kí ló wá dé báyìí o? Okay, Mr. Ṣẹ̀san, I'm adding you now. Is the network issue. I'm adding you now, sir. Mo ti add yín. Kindly accept. Can you get my request, sir? I'm adding you up now. Did you get my request, Mr. Sheson Olabanji? I'm adding you.
Let me have you in my arms again, please.
Let me. Oh, no answer from video request. Mo dẹ̀ add yín báyìí o. Mo add yín bóyá network yẹn ni. Okay, you're welcome, sir.
Yeah, finally I am here. Ó ga yeye, lẹ́yìn mi.
Hello, sir.
Hello, yeye. Ṣé o gbọ́ for me?
Can you hear me?
Yeah, very well.
Oh.
Hello?
Audience, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ṣé ẹ lè ṣé ẹ gbọ́ voice Mr. Ṣẹ̀san? Ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣe hi, ẹ ṣe hi sí wa tẹ́ bá ń gbọ́ nǹkan tí Mr. Ṣẹ̀san ń sọ, ẹ jọ̀ọ́, torí mi ò gbọ́ wọn.
Hello?
Ẹ̀hẹ́, mo ti ń gbọ́ yín sí i.
Okay, that's fine. Bóyá earpiece tí mo lò ló ní problem.
Yeah, mo ti ń gbọ́ yín, mo ti ń gbọ́ yín loud and clear.
Oh, that's fine. It's a pleasure being here.
Sir?
Money is a pleasure being here.
Yeah, mo ti ń gbọ́ yín sẹ́.
Okay.
Mo ti ń gbọ́ yín, sir.
Okay, that's fine. Yeah, ẹ kálẹ́ o. Mo Yeah, so mo kí gbogbo everybody tó ń gbọ́rọ̀ mi o.
Yeah, ẹ kálẹ́, sir.
In fact, it's a very serious situation. It's so sad. It's so sad. Ó bà inú èèyàn jẹ́ gan. It's so sad. And the saddest part of it is that this is not the first time tó jẹ́ pé even before election, this kind of ugly situation has been happening ní ọ̀dọ̀ wa. You understand? There was a time tọ́nà pa a guy, a soldier tó jẹ́ pé this one was not even deployed. Ó wá ṣeré on his own, and he had an argument with an Okada rider. Then along the line, oh, if I may ask, ṣé o mo lè fọ òyìnbó mọ́ mẹ́fọ́ àbí?
Alright, sir, you can speak. You can speak English and Yoruba because people listen to us, they are more of Yoruba and English, not about Idanre alone.
Okay, that's fine. So this guy was here just on his own, maybe on holiday or to see a friend. And ó dẹ̀ ní argument with an Okada man because ó gbé mi, ó gbé mi. And the next thing, he brought out his knife, and on instant, he killed the guy.
Really? In Idanre?
Yeah, just last year at Ojota in the same Idanre. Everybody pretended as if nothing has happened. You understand? Then there was a soldier man, another soldier man, ó wá sí Ológbadé ní one popular clubhouse, Arib. He was there to drink. At the end of the day, bóyá account iye tó yẹ kó san, kò fẹ́ san tó yẹn, he damaged all their properties.
Really?
Nothing happened. So personally, I want to believe like these people, they see our community like ibi tó jẹ́ pé ó yẹ kán ti máa vent anger wọn, which I don't really understand. I don't really understand. And at this point, tí Nigeria Army bá tiẹ̀ ní any reason that is send anybody army into our community, like Idanre is a very peaceful community. It's a very peaceful environment. No cases of kidnapping, no cases of armed robbery, no cases of anything. Even at all the Nigerian Army has any reason to send armies to our community, they should send selectively people tó jẹ́ pé máa value human life. Like a case of this Mr. Oluomo, he was killed. His death is not is nothing but disgrace to our democracy.
Serious one is
I am not politically affiliated with any group, and I am not a politician. But his death is a disgrace to our democracy as a nation and as a state. Do you know why? This Man, this late Oluomo happened to be a party agent, a party agent that was delivering his duty in accordance with INEC procedures and rules.
Why, sir?
I have never had it before. If security men will come to somewhere and they say party agents should leave when they don't have intention of rigging in the election.
Even the result has been submitted.
It has been submitted.
Result has
So there's nothing there again to be protected, to be sincere with ourselves. Kò sí nǹkan kan tó wà níbẹ̀ mọ́ láti protect because ballot paper has been, wọ́n ti deliver ẹ̀ sí collation center, wọ́n ti mọ winner, all is
Everything moved from the two local governments has been moved down to collation center and everything has been counted before the bad incident happened.
Just to announce, Just to announce. So it was a very bad situation, and I pray, if by God's grace, this kind of ugly thing will never happen in our society again.
Amen.
You understand?
Amen.
This is a very gentle. Anybody bá tiẹ̀ pé Olúọmọ ní thug, I want to believe pé that person is insane
It's a shame, big shame.
Because here is a man tó jẹ́ pé if he were to be in the Nigerian Army, his rank will not be less than a second lieutenant as a graduate of a university.
He was a married man and a completely gentleman. You understand? So for anybody to come on here, for anybody to come on here and tag him to be a thug, I don't want to believe that one is making sense. Could make sense to me. You understand? And so far, we have been taking a lot of thank you to everybody. You understand? Thank you to everybody. Ṣe ni mo lè máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn for their support. The support has been so massive. People have been calling, people have been sending text messages, advising, supporting in all manners. You understand? And we are really moving. We are really moving. And I can assure everybody that even in his grave, he will still smile back after he got his justice.
Justice.
I have that assurance 100%.
100%.
You understand? But the only thing I just want to say is that at this point, mi ò fẹ́ ká anybody point fingers.
At all.
You understand?
It's Nigeria evil.
This is a thing tó jẹ́ pé Nigerian Army ló pass, àwọn ló ṣe é. It was glaring with physical evidences.
Yes, Nigerian army killed him. We are not pointing fingers at anybody. Nigerian army killed this guy.
You understand? And another thing ni pé even tí commander in chief tó jẹ́ His Excellency President Muhammadu Buhari, àbí bóyá the chief of defence staff ni o, àbí army staff o, tó bá tiẹ̀ sọ pé "I am sending you out," make their nose bleed if they try to act funny with the ballot boxes and all that. They have not, no agency, mo máa ń sọ, nobody has a right to say kill this person. You understand?
Yes, sir.
And our appeal yet is still to Nigerian Army. They should at this time, they should at this time come out and come out proof nǹkan tó ti ń preach, claiming themselves to be for a very long time. You understand?
Protecting life. Yeah.
They are protectors. At times, mo máa ń wo program wọn tó jẹ́ pé wọ́n máa ṣe free health fáwọn èèyàn. That means they value lives. All we are just demanding for is just to bring out one bad head in their society. You understand? People join military for different reasons. And so far, they have been so cooperative. They have been so cooperating, and they are, each time we make calls to them, they respond immediately. You understand? And the case has been established with them, and it has been recorded, registered so far. So, though there are some steps tó jẹ́ pé a lè máa discuss níbí. You understand? But I want to tell you categorically, we are improving, and soon we are going to get justice.
Known to us.
We are going to get justice.
Thank you, Mr. Olabanji. Àwọn èèyàn sọ pé kíní kan kìnìún kan, maybe he was dragging with army, this and that. Nothing of such happened. He never dragged.
No, you see, the issue is that we are all human beings, and the authority of Nigerian Army, you understand, or their trainers per se. Let me say their trainers. There is something in our military that I don't like. Mo dẹ̀ fẹ́ lo this your program to say it. You understand?
Yeah.
Mo ti rí military in all other countries. The way we train our military, and train wọn like, excuse me, and train wọn like the people they are supposed to protect are their first class enemies.
Yeah, which is very, very wrong.
It's not supposed to be. In UK, United Kingdom, in United Kingdom, tí àwọn sójà, sorry, inú mọ́tò ni mo ṣì wà, sorry.
No problem, sir. I noticed that.
Okay, so in United Kingdom, àbí US, this thing I am saying, you can verify it. Tí àwọn army tó bá wà on holiday, tó bá wọ any stores, bóyá shop like ShopRite, all those places, whatever they buy, they give them freely. They don't pay a dime. When people see them, you get excited to take pictures with them. Ọ̀dọ̀ wa níbí báyìí ni sójà ti máa ń feel like he's gods over men.
Bẹ́ẹ̀ ni o.
If you tell somebody move back and he was trying to explain to you pé, "Oh, I am in the system, sir. I am a party agent in this place," ìyẹn warrant beating. Normally, nǹkan tó yẹ kó sọ ni pé, "We know, I'm a party agent ni ẹ. Just move back.
Just move
Just move back. We are here because of you. Just move back. That's all." You understand? About three soldiers gathered on one person.
On one person, beating him.
On one person. Èèyàn tó ń lagimọ́ ń lagimọ́, èèyàn tó ń nà pẹ̀lú kòbókò ń nà pẹ̀lú kòbókò. And you were thinking pé kò sí time kan tó máa fẹ́ sọ pé, "Leave me, leave me." Nobody does that.
Hey, we defend now. Máa fẹ́ pé má pa mí, ẹ má pa mí.
Ẹ má pa mí now.
Life.
And he did that, and he did that. Suddenly, another officer from behind now brought out his weapon and shot a defenseless man who has no weapon, who has no knife, nothing.
There was beating him. Hi.
It's a crime against humanity.
Big one.
It's a crime against humanity. At this time, Nigerian army, they should please, mo ń bẹ̀ wọ́n ni, eh? Mo ń bẹ̀ wọ́n ni, I am begging them. All we simply need is justice. Justice. We want to know bóyá nǹkan tó ń preach fún wa ni wọ́n jẹ́ lóòótọ́. All we want is just justice. Justice. Bring out this person. Even we believe in their system. Let them deal with it in their system. You understand?
Yeah.
It was a very painful situation. This time, tí bá ń wo picture the deceased, Mr. Akinlabi, I feel like crying mostly. You understand? Because he was a very, very, very prosperous young man tó ń grow, tó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe in his community. It's not a crime téèyàn bá participate in politics. It is not a crime tó bá feel pé, in fact, INEC is a disgrace.
They are disgrace to humanity.
INEC, I am saying it. Let them sue me if they want. Let them arrest me if they want. They are disgrace. How can you as an agency, because without party agents, without these people, INEC cannot survive on their own.
At all.
INEC cannot survive on their own. You understand? They cannot survive. Eh? So the people that are now working for you indirectly, Akinlabi was an employee of INEC.
Of INEC on that day because the party agent.
For that day, He deserves their protection. All this one we are saying should have been said by INEC because Nigerian army has killed their employee, either direct employee or indirect employee. So INEC is a disgrace to Nigeria. It's a disgrace to democracy. You understand? And if they continue like this, I am saying it loud and clear. Let them quote my word anywhere. If they continue like this, a time will come where people will leave INEC to do whatever he wants. Parties, political parties will not even be giving out their anybody again. When they cannot protect the people, it's so sad. It's so sad. But Yemi Akekaka, Yemi Akekaka, I can assure you by God's grace, with the support of God and everybody, we are getting support. I can't deceive you.
Yeah, I know that. It's not what you can discuss online.
A lot of people, You understand? People are supporting us everywhere. People are supporting us everywhere. And the love they are showing is so massive. Èmi fún ara mi, I'm so impressed. You understand? I'm so impressed. A lot of people ṣì wà tó jẹ́ pé I will still thank them. I will keep thanking them. You understand? So I can assure you by God's grace, we are going to get justice over the matter. Because a lot of people, personalities, they have signified intentions. Mrs. Anu Foundation, it's good to have you here.
Thank you. Thank you. Thank you so much. Yeah, welcome.
Anuoluwapo Foundation. That is the CEO of Anuoluwapo Foundation joining us on this program concerning justice for Oluomo. So you welcome, ma.
Yes, it is a privilege joining you. Thank you so much. Let me correct that. My name is Anu Olatunji, the founder of Anu Olatunji Foundation. So I'm a bona fide and indigene of Idanre.
You're welcome, ma.
Yes.
So, Mr. Banji, we are still with you, sir. You can continue with your discussion.
Yeah. So as I was saying, it's nothing but a disgrace to INEC as a organizing body of this election. This is never the first man to jẹ́ pọ́n máa pa in the line of delivering their duty. You understand?
Yeah.
This is not the first man. Eh? Akinlabi is never the first man to jẹ́ pọ́n máa pa over this kind of issue. Never. So what is INEC doing as an agency to protect its people, the people working for him, for its organization? Sorry. You understand? What is INEC doing? INEC and security agencies should be working together as an agency tó fẹ́ fún wa ní election. You understand? It's not like INEC. Yeah, it's not like INEC should go to the street and gather people, put them in front line. Then when security men came, the security agencies came around, then you feel like, oh, this one's a sacrificial lamb. You understand?
Yes, sir.
So INEC needs to work on itself because Akinlabi did not go to the polling unit as a contestant.
Sure.
He did not go there because he was contesting. He was never a contestant, but an indirect employee of INEC.
As a party agent.
Because he was a confirmed and registered party agent. You understand? So the system is terrible. The system is so bad. Ṣùgbọ́n on this one, I can assure you by God's grace, we are going to get justice for him.
Sure, by God's grace.
No matter what it takes, we are going to get justice. Be of I'm sorry to those that cannot comprehend with my òwe. Ẹgbọ̀kan ẹ ṣòfin dá máa mú kò mí dáná yín.
Bẹ́ẹ̀ Oko rẹ̀
Bẹ́ẹ̀ni.
Gbọ̀kan.
jẹ́ ọmọdé máa nà là.
Òun ẹ̀hẹ́n, that is just it. We can, as a community, ẹ lè continue. Lólógun ká wá, náà ká pa ayé on a daily basis nù dàn yìí.
Oh,
Mo lè ka ẹ mẹ́ ọ́, èyí jẹ́ bọ̀ fi sójà ó pọ́n nù dàn yìí.
Ṣé during election á ti pa wọ́n yìí?
During, before, within, on a normal day.
So kí Àwọn àgbààgbà, àwọn yóò rí bí àwọn yóò jẹ́ àgbààgbà, whether opposition party or ruling party, àwọn yóò rí bí ẹ̀ àbá àwọn yẹn ṣiṣẹ́ ní government parastatal yóò go, as in at least we have people working in all those high places and which they are from Idanre. So what have they done so far? Because if this keep repeating itself, these people will still come and do the same and still go scot-free. So when you are not raising alarm, all right, man, when you're not raising alarm against indiscipline, this is indiscipline. How can you, somebody who doesn't even come to the polling unit or county center or collation center with arm, somebody who is a civilian, you were trained to protect a civilian during elections and even after election. That is why you were being called officer for that matter. You are with arm, and somebody who doesn't come to the collation center with arm, provincial or I don't know, alleged, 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 alleged. They said alleged. I put alleged because it's what the eyewitness told me personally, that the guy was probably he was trying to secure the vote so that they won't do otherwise with the vote. In the process,
The person gave you wrong information. There was no vote casted on Sunday.
The election has been concluded, the results have been submitted, the collation has been done, and the winner, it was left to be announced by the INEC. I was at Owena myself. I'm a living witness. I was there. So there was nothing like the person is telling you that it's telling is a big lie. I was there. Although that morning, I wanted to brush my teeth. Someone got me shokotu to brush my teeth, who I wouldn't like to mention name. So after that, I was not pleased because I've not eaten. So Oloma bought Chelsea and bottled water. So I told him that I've stopped drinking, that he should give me Chelsea, that I want to use to clean my mouth. And he gave me one sachet of Chelsea. And I used to do as a normal thing. I spit it out. And I said, "Ah, definitely you like drinking before, that maybe you stopped." You understand me? So we were together. I told them I was hungry, that my leg was paining me, that I'm looking for a space to sit. I sat not more than 2 minutes, not 2 or 5 minutes, that I heard that everybody should run, that the gunshot came, that I was killed. So that person that said that should go and ask for forgiveness from God. The person lied. There was no election, there was no voting on Sunday. Everything has finished. They collected results around 6 to 7 p.m., taking it to different different.
No, this is what I'm saying. Probably you didn't hear me very well. They didn't allege, they didn't say he was trying to do otherwise with the vote or with the result. I said they said he was there trying to protect. You understand what I mean? So probably they misfired or something came up. I don't know. I don't even want to know. What I'm saying is, as an officer, they were not supposed to misfire. They can say, "Ah, okay, I'm misfired." You understand what I'm saying, Mr. Sheson? Do you understand me? So I don't know where the stray bullet is coming from.
Yeah.
So we want to know what is the offense. If not, it should be brought to book. Because I don't understand why an officer would just release a stray bullet without a citizen struggling with them. I am an officer. I was an officer and I am an officer. You understand what I mean? If when I was in training, they said self-defense. If a civilian is trying to drag with you, probably a civilian is trying to disarm you so that it can penetrate to you. You understand what I mean? So in other words, we tend to release the fire. We call it, "Oh, I was protecting myself. They want to come and harm me. They want to come and do otherwise." So that is why I protected myself. If you ask the officer, this is exactly the officer will say, but it is a no for me. They have to be brought back to justice. You understand what I mean? They need to ask the officer, why was the misfired? Where was the stray bullet coming from? Who was it? What was happening? What is kí ló ṣẹlẹ̀? What was happening? Why did the officer release the bullet? If not, they have been paid to go and kill that particular person because it was supporting the opposition party.
No, we don't want to talk about that.
No, I'm just saying. No, I'm just saying because if they cannot, it's so sad. It's so sad. It's so sad. We lost him already. We cannot. We can speak for him and we cannot even speak for him. In other words, because ẹni tó kú ti kú, he died already. We don't know what happened, but we have to thank you for Mr. Sheson, who have started the movement and is doing a fantastic job. I need to commend him for a good job done so far. We need to know why was misfired. Why did the officer misfired, or what happened? We want to know because you cannot just. It's so sad. How can you just say, "Okay, I point gun on you. You were not the only person that is there. Then I just fired"? You understand what I mean? We have to know if something is not clear. If not, like Mr. Cheson said, this is not the first, the second, the third. We are calling defense, clinical defense of Nigeria. Do you understand, man? Let them check their officers. Some officers, àwọn míì gan wọn ti mu sọ́ọ̀rì àti sọ bífọ́ ní Yorùbá, àwọn mẹ́ga tí mo tẹ́ yóò dáhùn tó bí ẹ̀yẹ ti ṣe kẹ́nẹ́ àti yóò kẹ́rì àkàṣe dáadáa.
You understand what I mean? So thank you, Mr. Sheson. Please do not relent. We have to get to the. I know the guy has died, but what will happen to the children? What will happen to his wife? Those children's education is being jeopardized because they have nobody to take care of them. This is what the government should please look at. If possible, we should make a movement to governor's office to go and play or whatever. Please let us go and talk to the government, the state governor, Mr. Governor, sir. This is the bona fide member or indigene of this able state. And as I claim that, okay, they have been doing this for years. This is not the first, the second, the third. We cannot keep quiet for them to be coming and killing the indigene of Idanre just like that. Does it mean, are you telling me we cannot speak or nobody can speak for us? If the influentials cannot speak for us, then we are coming as a body to say no to this uncalled for attitude, because I don't even understand what we have. Okay, fine. We are not even pushing that, but what will happen to his wife, his everything, his children, most importantly, because they were being mentally and psychologically deranged, number one, because they killed the man who's supposed to put them in a right way in this life. That woman cannot do it alone, whether you like it or not. So we have to push this to the Mr. Governor. What can you do? What do you want to do? This is your state. And something happened like this, I am sure Amadaka sorry, ní bẹ́ẹ̀ push ẹ lọ ọlọ́mọdé máa fọ gbáàgbà bọ́dá ti yín bí ẹ̀wọ̀n ẹ̀ nà ṣé you understand? Because wọ́n lè ṣe mí lè ṣe lè ṣe ọ̀fọ̀ wọn yóò ṣe, but I'm just managing my anger. I just want to pick my words. I don't want to speak too much on this. My concern is, how does the children going to live their life comfortably? You understand what I'm saying? That is what I'm concerned, Mr. Shesan. Please, anytime you are making this movement, my own concern is, how are we going to comfort? We cannot comfort the deceased wife. Fine. And tó kú ti kú, who died. May his perfect soul rest in peace. But as a youth of Idanre, all the youth must stand against this act because it is unacceptable. It is unacceptable. If we cannot speak now, another scenario, a scenario is coming again, and this will happen. They will go scot free. So we are not say we are not ẹ fi àpè wọ́n ẹjọ́, ẹ fi àjà, but we just want justice. We want that particular officer to come and stand before the congregation, before us as Idanre indigene, as a youth. We want to hear what happened, what could cause you to miss. Is it misfired? Do you want to say misfired, or you were trying to protect yourself, or is a stray bullet? Where on earth did the bullet comes from? We want to know. This is a man who has a good and great ambition. This is a man who has a mother and sisters. The siblings are in a state, they are not in a good state of mind because they can't even. I know Omoleye, I know Auntie Omoleye very well, and I know his mother. You understand? I can call him a breadwinner of the family. Let's say you killed a breadwinner of the family. This is tragic. This is tragic. I cannot imagine. Anytime I think of this guy, I started crying. This guy is a very hardworking man. He's a man with a great vision. He's a man with a talented whatever. You understand what I mean? So I am putting it to the government to please come to our aid. We cannot open our eyes and look at this family going like that. If not, I mean, tó o bá lè sanwó school mọ́, if they can't pay the children's school, automatically they will be withdrawn from school.
And emotional trauma will set in. So for how long are we gonna? Someone's life is in danger because the children will keep living in fear. They will keep the trauma will not go off them unless justice is being done. Thank you.
The government. Thank you, Mrs. Anu Oluwapo Olatunji. You've spoken well. God bless you, ma.
Amen.
God bless you. God bless you. All we want is justice for Oluomo. Government must do something. They must do justice. And they must care for family. He left behind three kids. Three kids with his
That is the priority. That is the point. That is the point there. We cannot wake him up. No amount of rally, no amount of petition, no amount of blah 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 blue can raise the dead. He's died already. He's dead. So he's dead.
Government, the Ondo State government and the federal government to take care of the family left behind by the deceased. So that is what we are agitating for. At least
Ma, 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 please, please, ma, let me talk because I see my brother. This is I. It seems I know him very well. I see this my brother, brother mi, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ mà o.
Please, brother mi, if it is possible, this is not a matter of party. I know what I'm saying. It can happen to anybody, irrespective of their parties is. I'm telling you, I know what I'm saying. Let all youth, if you think you belong to one party and you sit your hands down, you are making jest of somebody or you are not, you are feeling less concerned. If this thing happened to you, none of us will stand up for justice. So I am calling the entire members as a youth of Idanre local government to please march forward to the chairman, to the king, from the king to the chairman, whatever, our balance, then the àwọn àgbààgbà ìlú, they come together, please peacefully march to my governor, what's his name? Akeredolu. Yes, from the state, from the local government, Alagbaka, thank you, ma. From the state, from the local government to the state. All what we want is justice. What will happen to the children? Let's be mindful. Let's stand on the fact that the children, how are they going to, how? Do you understand? Ẹni níyà náà, àbí yẹn bí àti kú.
Orí bẹ́ẹ̀.
This pain cannot go. Never can it go. It can never. It is a it's going to be like that. Ọlọ́mọdé ayé kúkú, ọlọ́mọdé ayé kúkú. Mo gbàdúrà pé èmi àti wọ̀nyẹ gò mí. Wẹ̀ ní kúkú ọmọ ẹni gbé kú sí ọmọ lákàmọ́ wa mọ́lé.
Jésù.
I don't understand. Somebody's son. A oh ọmọ ẹjọ́ fi ó ti jí ní jíjí ayé ẹ̀. He has been working like rigorously to make ends living, to make the family good. You understand? And somebody from somewhere, because you are putting on uniform,
Come and kill the person within.
Yeah, ọkọ mi, I beg you, leave me alone, no, because you are, yes, because you are putting, this is a fundamental human right. You cannot silence anybody. Let the governor stand up to our aid. We need him. Chester, Mr. Chester, I've said a lot. I know probably your network cut you off, but I've said a lot, and I think I am making sense. Brother Moribe, Ajake Kakaribe, let us start from Idanre. As an indigene of Idanre, tó bá mọ̀ for youth wòrè, and you are on this show, you are not sharing this show. I don't know why you are here. It can happen to anybody tomorrow. Let us share. Àwọn tí wọ́n fi òdà ẹ̀ rárá wọ́wọ́, ó dìgbà yàrá bá come together. Dẹ́bẹ̀bẹ̀ sí torí àwọn wọ̀nyẹn fẹ́ ń rájọ́ wọ̀ wọ̀nyẹn, dẹ́bẹ̀bẹ̀ sí pè wọ́n sóde lẹ́jọ́ kọ̀ọ̀kan. Ọmọ àlè òdàn ẹ̀ òun ẹni wá síbẹ̀ yìí lágbọ́n yẹn fọ̀ yìí because tó bá ṣe ọlọ́mọdé búkú ṣẹlẹ̀ sí wa ẹni búkú gbà ojú ẹ gbọ́dọ̀ clear ṣó ti yẹ ṣó ní kété wọn bá wá sí ìdẹ̀dẹ̀ bẹ́ẹ̀ sí fire skyrocket kété ayé ní ètò mọ̀ fi bóyá kẹwẹ́ mu kẹwẹ́ mu dẹ̀ pé kẹwẹ́ mu lu dẹ̀ pé de oh ok wọ́n lọ fi bóyá ayé dẹ́bẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ yín tó bá ṣẹlẹ̀ sí wọn náà la èsù yìí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ o tó bá ṣẹlẹ̀ sí wọn náà la ẹ̀ dúnmẹ̀ bá dáhùn bí ṣẹ̀ṣà bá dáhùn bí akẹ́kọ̀ọ́ bá dáhùn. Kazeem Ọlásóyè. Kazeem.
Yeah. Mo wórí kọ́ ọ̀gbẹ́ ní Ondo court yẹn, má bínú.
Yeah, I decide make a little contribution before I drop in. It's a very, very tragic that we lost a promising guy, a promising guy that is so gentle and have his ambition for vision to actualize in life. At the initial stage, when I heard the news, I thought it was a thug. Honestly, someone called me.
That was my
Someone called me that, ah, ẹnìkan ó mà fẹ́ dá òde ẹrú àti pọ́. Ah, mo fọ́ àmì àfìgbọ́ ni ó mú ẹ̀mí ara ẹ̀ ṣe kinní dandan. But not later. Honestly, bí wọ́n bá ti ṣẹlẹ̀ bẹ́yìn, oríṣiríṣi fashion àkàgbọ́ yín. But until I take my time and do my own silent investigation, that I knew it was Oluomo. Honestly, Akíngbésọ̀tẹ̀ àti filélẹ̀ ọmọ ẹ̀ bọ̀sẹ̀ òun mo béèrè bí mo mọ́gbọ́n ṣe investigation mi ló ṣàlàyé who is this guy. Honestly speaking, we lost a gem in Idanre, and it's a promising youth that is upcoming to develop that city. It's a pity that we don't know that we lost someone that is so dear to Idanre at this time. Ó dọjọ́ iwájú dá ètò mọ̀. You know, when we come to this program 3, 4 days ago, we talk about thuggery. We never knew that such thing is still on the way. But this is what I want to say. Ṣòrí dọ́bà fi èkàn mí èkàn mí. Ọ̀nìyá àkàndá àkànwá ọlọ́mọdé kan o. Dáka gbàdúrà dọ́lọ́mọdún búkú ṣẹlẹ̀ mọ́nù dán o. Òun yá ká gbàdúrà rẹ̀ yẹn. Ní program iná lẹ̀ yìí, amúyé wa ń bẹ̀ yìí fọ̀ fi é ṣe àṣẹ̀ṣẹ̀ ṣeré yìí. And we must look for way out, how to curb this matter so that it will not repeat itself again. Àwọn dẹ̀ pa òwe kàbẹ́ yìí nálẹ̀ yìí kò mí fọ̀fi máa mú oko mi ṣànà ọjọ́ kan ẹ̀ ṣàgbé ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
It's a pity that we lost this guy, honestly speaking. It's a pity. But we must, all of us must rise up to this call this time around. And that is why òun ẹ mú pé the chief of this country, which is the President Muhammadu Buhari, to please kindly stand up and attend to this issue. We call on the Inspector General of Police because this program will travel far and wọ́n máa gbọ́. They should rise up and stand for this man for justice. We call on the DSS, the Director General of DSS, to stand up for justice for this Oluomo. Let them do all the investigation. Then I come back down to Ondo State. Let arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akérédolú stand up for the justice of this guy. Let this DSS of this Ondo State stand up for the justice of this guy.
Okay, brother Midabo, we have this thing here, Inspector Ọmọdé yín, Igo, ọmọdé yín, Fèyí Ṣayọ̀ Adékúnlé, officer yín, inspector, yeah.
Okay. We call on the Commander General of Army in Akure to rise up for the justice of the death of the certain death of this guy. A dẹ̀ pé ẹnjìníà Adé Adétìmẹ́yìn àbáka gbọ́wé gbọ́mi nálẹ̀ yìí o, ọba yóò jẹ́ lùlù san okò ẹ̀ níparẹ́, ìyó bá jẹ́ lùlù bá dàrú okò ẹ̀ Arabia náà o ẹ̀ níparẹ́.
We want you to use your good office gẹ́gẹ́ bí àbá olú ọmọ, because mo wà fọ̀ bí owó party kéne wọ party kejì àbáwo jẹ́yìn. Kóró kóró ló ṣàánú àwọn ọmọ kéékèèké wọn yóò yìnbọn alẹ́ and let there be justice. Olú ọmọ nàbá o, ó ní yèyé, ó ní ẹ̀gbọ́n, yóò jòkó sẹ̀dọ̀ ẹ̀ dàgbà. Hey! Adé Adétìmẹ̀yìn engineer, dìde and do justice, sir. Ọlọ́run ẹ wọ́ o, ùdẹ́yẹ ní bàjẹ́ o. Àmúdẹ pé kété àwọn leaders Ondo Udanre, let them rise up and let there be justice for this and for the protection of Ìdànrè youth, torí ọjọ́ ọ̀la Ìdànrè ẹ̀mẹ̀ tí bọ́jẹ́ díẹ̀díẹ̀ ẹ̀wọ̀n kòró.
Àmọ́ kẹ́lẹ́ Akọ́ bíṣọ̀ fọ́ṣẹ̀ sọ.
Ẹ̀wọ̀n kòró. Ẹ̀wọ̀n kòró.
Òkèjì pẹ́.
Àwọn ọ̀la wa.
òkèta pẹ́ Kí ló ṣẹlẹ̀?
Yẹ àwọn ọ̀la wa, ẹ máa pa wọ́n, ẹ máa dí sójà la pa wọ́n kú tán o. Ẹ kòró, ẹ dìde, dẹ̀ jẹ́ kí justice ra dẹ́ndẹ̀ mú àgbẹ̀ ẹ sí un. If anything should happen again, ahodu kété wọn ẹ̀wọ̀n leaders wa, ahodu wọn responsible for anything that happen. Ó kọ wọn di àrí àkọọ́lẹ̀. My brother, I want to appreciate you for the step you take so far and others.
Thank you very much.
May the Lord Almighty bless you and be with you. Mbuke níṣẹ̀lẹ̀ ní ìdùn ẹ̀ máa o, Ọlọ́run ní dàrú búkú bẹ́ẹ̀ máa o. This is a great loss for all of us. For all of us. Ẹ ṣe ọ̀nùkan, ẹ ṣe family ẹnùkan. Honestly, the guy is a promising guy and he has a good heart for Ìdànrè. But ẹ̀rọ yóò ṣẹlẹ̀ sí un, and then lost here just like that. Ùdẹ́n ti lost ọ̀nùkan o, dẹ̀ bá mọ̀. A ti sọ nǹkan nù bẹ́ẹ̀ dẹ̀ bá mọ̀ o. A ti sọ nǹkan nù dẹ̀ bá mọ̀ o. Kété wá ẹ̀ máa lè nẹ́ ìmọ̀ bí ọ̀gbà àti ṣé Ùdàn bọ̀ kan. Sórí kété yẹn ṣe kété ó yàtọ̀ síra o. Sórí ìyẹ̀mọ́bìnrin yìí, Àánú Olúwapọ̀ Ọlátúnjí Foundation ń yé ṣe ó máa yàtọ̀ sí ti Yèyé Oge. So everybody òun ní ministry tẹ̀yìn, òun dẹ̀ ní òun yé ṣe yín. Òun yìí mo kàn fẹ́ mú ṣàpẹẹrẹ àwọn méjì, mo fẹ́ mú ṣàpẹẹrẹ kó kété wá rè yẹn yín. So òun yí bọ̀bọ̀ ẹ̀dùn ó ní síná náà ti ṣe sùdẹ̀ ara yóò ní náà ti dá. Mo bóyá some people that sponsor or whatever, àwọn máa pọ́kù lọ́nà ṣàánú dàn ẹ́ o. Dí àwọn leaders wa dàn kòró, let them rise for this justice so that it will broke to book. Ó ti kú náà, ẹ èsùn ya lè ṣe dó lè mú jimá, but let there be justice. Let there be justice for the children and the wife.
Tí ẹ ṣó yìí àmú lọ sí community ọ̀dà ẹ̀ sí group ọmọdé yìí youth ọ̀dà ẹ̀ yàdá ṣe kẹtẹ ń yẹ tún mí náà.
Yes. Let there be justice o. Let there be justice. Ọlọ́run ràn wá wá lọ. I remain silent over the rest issue because ó ní so many things tí mo fẹ́ béèrè, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ mo ti deduct for fi ẹ̀wọ̀n ìfẹ́ dá mention ọkọ, ẹ̀wọ̀n ìfẹ́ dá béèrè, ẹ̀wọ̀n ìfẹ́ dá attack, no problem.
Wọ́n Wọ́n yóò ṣẹlẹ̀ ní fọ̀fí
Ó sún mi o.
We don't want
irọ́ Yèmí Akíkaka, wọ́n yóò ṣẹlẹ̀ ní fọ̀fí. Ṣé ẹ rí issue yìí? Ẹ ṣàyẹ̀wò gbọ́ fọ̀ mi sà. Ṣé ẹ rí issue yìí lálẹ́ yìí?
Mi gbọ́.
It is not ó ṣẹlẹ̀ during a political situations, but it is not a political matter. And we understand.
Okay.
And èdè iṣu yóò jẹ́ fọ̀fí afẹ́ dí because as a community òun ẹ̀wẹ̀ mú acting. We understand bẹ́ẹ̀. Dábàlá yóò fọ̀fí ó bú Adénànà, ó bú Kẹ́hìndé níjẹta. We understand bẹ́ẹ̀. Ọ̀nùmọ́ ẹ̀gán yóò jẹ́ fọ̀fí àkélò ẹ̀dọ̀ ẹnìgò bá yá àti àmì gúngún ẹgbẹ́. Ṣé ẹ máa fi ìṣẹ̀rù kúkú dé ti gba ọ̀fọ̀ ní kí interpret ẹ̀ is different.
Ó yàtọ̀.
Ó yàtọ̀ síra. We understand. Ẹ̀yìn Èyí wo fọ̀nà lẹ́yìn pé arọ́ náà yà gbà ọ̀nà dídá àgọ́ fọ̀ fi wo ti fọ́fọ̀ búkú lọ́lọ́mọdà fọ́ bí bóyá wo àbí
Ọ̀fọ̀ tèmi mo fọ mi fọ sọ́ọ̀nù kẹ́ńṣó.
We'll get there. But now here, we want to be very plain and sincere with ourselves. This is the thing you just for fear really what tó ṣẹlẹ̀ ní community wa at all. And we go into record. Olúbẹ̀ ò jẹ́ for fear ti pa ayé ní kẹtọ́kọ̀ yìí náà. You understand?
Àbùdá ẹnu kan náà.
So we have a right. We have a right, and protest, either direct or indirect, is a right of every citizen. Ẹ̀wọ̀n ṣe bẹ́ẹ̀ sí mi ìjọba inú mi dùn sí o, ẹ pọ̀ nìkú sí o, ẹ pọ̀ nìkú sí. And we understand. So uti ya mú wo for fi okay, this issue is a communal issue. Bẹ́ẹ̀ mo ṣe ra yìí bẹ́ẹ̀ yìí, èkó ní mẹsẹ̀ lè yà lọ ilé ẹ̀fídó jọ ọdún gbà mí náà fọ̀ yìí ló bá wà rántí ẹ̀. Mo lè lọ ilé all over, mo lè lọ ilé small Alhaji, mo lè lọ ilé ọ̀bẹ́tẹ̀, mo lè lọ ilé Adétìmẹ́yìn because of ọ̀dà ẹ̀ fọ̀ yìí. Yàrá parí ẹ̀ ọ̀nà bẹ́ẹ̀ ṣe PDP àkàṣe PDP, ọ̀nà ṣe APC àkàṣe APC ẹ̀ lọ, ṣùgbọ́n eléyìí pẹ̀lú agbára lọ ní bàbá Ọlọ́run àràn wá wọnú rí ẹ̀. There is going to be justice over it. May God keep helping us.
Àmín. Amen.
Sórí ẹ lẹ́yìn kẹta ọmọdé yẹn kò mi yìí yẹn kò wá yìí àdàbọ̀ àdá ṣíà ẹ̀sẹ̀ la ṣíà ìdámú àwọn bọ̀dá àwọn ẹ sórí ẹ mẹ́fọ̀ àwọn fi àwọn ọmọdé lálá mẹ́kí àwọn fi àwọn ọmọdé lálá àní lọ́ọ̀yà àní kẹtẹ fún yẹ wẹ̀ṣẹ̀ ní. So at this time, de wọn bẹ́ẹ̀ tí kò wá de wọn bá dá sí wọn. Ah, hey, ẹ̀wọ̀n encourage ẹ̀wọ̀n ẹ̀.
Ẹ̀wọ̀n encourage ayé, ẹ̀wọ̀n encourage.
Bí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ yìí, ẹ bá ti dá ẹ̀wọ̀n encourage ayé, ẹ̀wọ̀n dẹ̀ mú ogun wọ̀lú. Sórí ẹ̀ mo bá dẹ̀ mú sentiment kan ọ̀tọ̀. Àwọn ọmọdé yẹn ṣe politics bẹ́ẹ̀ rí group wọn, mo bá fọ̀fọ̀ sálẹ̀. Bí ẹ bá ti mú sentiment fọ̀ fún bí Mr. Ṣẹ̀san ti fọwọ́n ìfì àti gbé party ẹgbẹ́ hàn, we are not even talking about party.
At all.
Ló bá ṣe pọ̀ fún àwọn Àwọn APC náà wọ́n ṣẹlẹ̀ sí èyí ẹbẹ̀rẹ̀ bí ṣiṣẹ́ sọ tí agbéra máa gbéra yèyá kíkàkà gbéra àpàwọ́pọ̀ bí ẹ̀ṣẹ̀ ṣèyí àkàké fún justice.
I'm not talking about party here.
Èyí ṣe fọ̀ bóyá mi ṣe party àbí akékèké ṣe party àbí Ṣẹ̀san ṣe party àbí bọ̀dà yẹn ṣe party òun ló káwara irọ́ o. Ṣẹ̀san yìí àti pàkẹ́nẹ́ yíyó kejì kan òkẹta irọ́ o.
Àti
Òun ká fọ̀ fí ẹ̀wẹ̀ ẹ̀gbà mọ́ yín ṣóyún wọn bẹ́ẹ̀ èké sábàdàn yẹn pàtó yìí, at least òdèdàn ẹ̀wẹ́ fọ̀ yìí àti fọ̀yìnbó ń bẹ́ hàn àwọn aràn Yorùbá nìyẹn ìbàjí adèmọ̀ ẹ̀rán adètún rán òdàn yìí bí Ṣẹ̀san bá ti pè wọ́n ẹ̀ jọ́ kété wa pátápátá àdá máàṣì bí tí mo ti tó wálẹ̀ yìí òun àti àṣẹ yìí ò ní bí gómìnà state ò bá mọ̀ wà láì ó lè tó máa ní is a very good governor agbéra.
Ó ti pọ̀ jù. Honestly.
Ó lè ṣe, honestly, ó lè ṣe nǹkan aka font that nígbà wọn pa ènìyàn ní masses killing lórí alẹ́ Ọ̀wọ̀, my dear, lẹ́gbẹ̀ẹ́ gómìnà lè tó bí ẹ̀, he was shedding tears. Now I know he has human feelings. He's a very nice governor, Ọlọ́run, who has a listening ear náà ti gbọ́ fún ènìyàn. So if you are an Ìdànrè indigene and you are listening to me, you are not sharing this show, you are not telling your brothers and sisters, bọ̀dá ẹ̀ jáde o, àǹtí ẹ̀wọ̀n jáde o, tó bá ọlọ́mọdé kúkú kángun sọ́dọ̀ wa dẹ́wọ̀n bá tò màmá fọ̀fí because ọ̀nìyẹn tó bẹ́ẹ̀ dé káàkiri dẹ́ bá support ààrẹ anybody dẹ̀ àwọlé ẹ̀ dẹ́ kéde aka persist aka lọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá yìí bẹ́ẹ̀ ìgò arọ̀lẹ́yẹ wẹ́rọ mi fèyí ọ̀rẹ́ mi ẹ̀ méjèèjì ìwọ̀n egi pé I was an officer too dá parapọ̀ bó ṣàlàbá IG, Inspector General ní Ondo State, bó ṣàlà ké àwọn civil defender aláké dá ṣe kété ṣẹ̀sán máa dánú kan ṣe mẹ́rìngí pé àdúrà wẹ̀ mìíràn wọ́n yèyí oge màdánù kan ṣe tó o bá ti mọ̀ pọ̀ sí ọ̀dọ́ wọ̀nyí dé bá ṣe pọ̀ sí ikú ọmọ ikú bọ̀dá yìí. The only thing, let me say this before I hang off. Sorry, the only thing we can do for this man after we might have paid him his last respect is for him to get a justice because of his children.
If not, he will not rest well.
That is all. That is all.
If we refuse to stand up against this, he will rest well. While there's going to be a peace in that land. If not, ẹ gbéra. If not, if not, késekése àrí o, ọlọmọdé àrí bàbá kàsàkàsà.
Then sorry, Sorry, àánú fi mo cut in. Ọfọ jẹ́gẹ́lẹ́ yìí mẹ́ẹ̀ pẹ́ gbàgbé ohun torí ohun kété pọ̀ náà rò mí.
Okay, sir.
Wo fọ̀fọ̀ kà jẹ́gẹ́lẹ́ yìí, very very important topic. Very very important topic. Now, dí Akàjà náà ti dé lọ sí Kàfàǹṣà. Èyí sà, as far as yìí mo ti gbọ́ o, Olú ọmọ èè lè padà wáyé.
Ẹ lè wá mọ́. Ẹ lè wá mọ́.
Wọ́n bàjẹ́ ti bàjẹ́ bẹ́ẹ̀ yín already.
Èsì.
Ṣàkàlẹ̀ ké ṣàlẹ̀ jà ṣàlẹ̀ gbèjà yín. Èyẹ wẹ́ fọ̀ yìí gan bẹ́ẹ̀ yín. Tọ̀nà ìráyè ẹ̀ fọ̀ yìí.
Tọ́nẹ́rẹ́ ayé rẹ̀ ìtàn wọ́n má ẹ̀ ẹ̀dùn àtayá ẹ̀.
Òun ẹ̀dùn. Náà fún mi fẹ́ fàyọ ẹ̀ dàbọ̀ àánú ẹ̀ yèmá kékaka ẹ̀wọ̀n jọ ẹ̀ dàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí after dábàá ti ṣe ilé ìyá fẹ́ ṣe yìí tán, we need to work on kẹ́ ti fẹ́ ṣe àmọ́ yóò yìnà yìí because ọmọdé wọn young, ọmọdún 2, ọmọdún 4, ọmọdún 4, èyí bá pọ̀ jù náà wọn mìíràn fún lè jọ ọmọdún 6. I think that is the most ọmọdé wọn di alọ sí school dípẹ́ bàbá wọn bá ti kú òbí yìí, dábàá tí ọmọ lè bẹ̀rẹ̀ sùkúù, ó yẹ dáa la resume school wọn very soon. And I don't think the mother, though mẹ́mọ́ yèyé wọn o, but me believe of Yesu ṣe àbò ní anything. So we really need to work on the welfare of that family so that as a community, dábàá ṣiṣẹ́ on the welfare dá ọmọdé wọn ìdí sùkú wọn dé dádíó ló ṣe kọ́ọ̀pù ice cream kọ̀ọ̀kan ẹ̀wọ̀n mo ní bàbá wọn ráyé then bẹ́ẹ̀ tí mo ìdajì bẹ́yìn, the pain will not be too much for the family to bear. So ẹ̀wọ̀n jọ ẹ̀ dàbọ̀, mo fẹ́ charge everybody mẹ́rin ṣáà ti fẹ́ ṣe on any
Ṣé o rí e? Ṣé o rí e? Yanrìn ẹ kọ́kọ́ tẹ̀dá tó tẹ whatever mímọ́ mímọ́.
Omi.
Ẹ
Omi akọ́kọ́ tẹ̀dá tó tẹ yanrìn.
Ṣé o rí e?
Àtẹ omi dá tó tẹ yanrìn.
Thank you, Bami. Mo fẹ́ kí ẹ kọ́kọ́ ṣe nǹkan kíákíá. Àwọn defence ti army sẹ́ àti Ondo State government, àwọn gbọ́dọ̀ send representative láti la kí àwọn deceased parents àtàyà ẹ̀, àwọn gbọ́dọ̀ wá. Èyẹ bẹ́ẹ̀.
That is why I pè wọ́n yìí. That is why I have called them from the President Buhari títí dé odò.
Mẹ́mẹ́wá. Everything has to be documented. They have to notice that that deceased person, that somebody died during election, which needed an attention. His family needed an attention.
Let them acknowledge it.
Definitely. And when nothing for fee, nkeke ṣẹlẹ̀.
At all.
Ní kété ìyá bá ti gbá wọn dí, náà bá ti kọ́kọ́ máa pay last homage kó òkú dẹ̀ náà bá dẹ̀ sí lọ́sẹ̀ dọ̀. We have the camera and àti ní evidence number one.
Àánú àánú sórí eré àbúrò lọ ẹ̀ má ti dà bẹ́ẹ̀ UBA bẹ́ẹ̀ yìí ó yẹ ẹ wo mọ díbi tó má bẹ́ẹ̀ UBA.
Okay, that ma for bẹ́ẹ̀ for my brother, wait o, ẹ bẹ̀rẹ̀ òkùnkùn lórí sáwọn náà ẹ̀yẹ bẹ́ẹ̀. Wait, my brother, network ìbọ̀dà yẹn ó lè ti ṣe ségesège, ó ti ṣe ségesège. Thank you, thank you, ma. Ṣẹ̀san, wait, okay. You are talking about Onegaye with wọn, and exactly what I'm talking about. I am fighting for those kids, not for, I'm fighting for him, but I pray for him that God should accept him.
Wọ́n mọ ní fọ́fọ́ yìí mú fọ́ ẹ̀ ẹ̀ sà máa fẹ́ dó gbọ́fọ̀ mi yìí sá. Ẹ̀ sà máa fẹ́ dó gbọ́fọ̀ mi yìí. Ṣé wo rí ọkọ̀ yá kò sí yìí? Ṣé mo fi é ṣe ọfọ̀ èmi àti lálọ́dún méjà? Ọfọ̀ Nàìjíríà. Ọfọ̀ sójà Nàìjíríà. Bíbọ̀ lọ ọ̀fọ̀ wọn yìí wà náà jọ o.
We understand yẹ for. We understand yẹ for.
Àyàgbẹ́ ajá ó yàn. Mo gẹ́tì bẹ́ẹ̀ rẹ̀ sà. Àyàgbẹ́ ajá ó yàn. Bóyá oṣù 3 sórí tó ti gba àwọn ẹ bá wá fọ̀ fi àlárò family àwọn accept ìyẹn ní fọ̀ fi àwọn ti agree, àwọn ti accept ẹ̀wọ̀n ìdefend ara wọn mọ́ fi àwọn committee ẹ̀.
That is the end of life, end of everything, if it will happen.
That's it.
Dio Anu, Dio Anu, that is the end tale of anything.
Ojú wẹ́fọ̀.
Ṣùgbọ́n kí ọmọdé náà ti fẹ́ live between now until that eternity yẹn ti lọ yìí.
Okay. Now, I will come again.
Wo ṣe the make suggestion tèmi. Sori, you have a good point and your point is genuine. But oyin mo fẹ́ dọ̀gbọ́n ní kò fi oògùn orí fífọ́ kọ́ ohun orí bíbẹ́ yín. The point that Anu Foundation was raising is very germane. That they acknowledge, they agree as their fault.
First,
To assist the family is not a problem.
At all.
Dábàá bẹ̀rẹ̀ sí pariwo, dá bẹ̀rẹ̀ sí pariwo, dí akékaka dó bẹ̀rẹ̀ sí pariwo, dí àánú dó bẹ̀rẹ̀ sí pariwo, èrà wọlé, we make a donation for the family láti assist wọn díẹ̀ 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 díẹ̀. Udẹ́ṣ udẹ́ṣ udẹ́ dábàá tí kó 100 udẹ́ jọ àti rèrọ́ ní àmú 10,000, 20,000, 30,000 alẹ̀ ní kété dàn yìí. But let them acknowledge their fault, that they've committed a crime. That is what Anu Olatunji Foundation was raising. So it has to be established. Let them agree. Let them agree.
We can't Thank you.
It's very important.
Not that we cannot take it. But my dear, yóò ní mẹ́ta àbí mẹ́rin yóò mọ̀kàn dí mọ̀kàn akẹ́kọ̀ọ́ mọ̀kàn yóò mọ̀kàn a máa ti lọ ó máa ti tán.
Yes.
Ojú mẹ́fọ̀ ní fi kọ̀ kúnlẹ̀ gbọ̀gbọ̀ yòókù lẹ̀ mí èní like ẹ̀ bẹ́ẹ̀.
At all.
Èní like ẹ̀ bẹ́ẹ̀.
There must be justice. There must be justice.
There must be justice.
Contribute, ma, sir. Ajama Bino, I did contribute to my own little knowledge.
Okay.
According to what Mrs. Anu Olatunji has said, the first thing to do is acknowledgement from government. Accept the fact that they killed him.
Yes.
After they accepted that, then we tell them this is what we want for Oluomo to be done.
Period. Period.
Yes.
From primary level to university level and others, and how to take care of it. We want justice. We are not soliciting for now. We demand for justice. This is not about soliciting.
Yes. Soliciting will not come first.
It will not come.
Never. Soliciting will not. They have to acknowledge their fault and agree. Soliciting. Dábàá ti gbé soliciting wọlé, wọn ní ẹ torí pé ó ṣẹ̀ ni ìjọba máa burú, à ń kàn yí un má wá rọ́, à ń yí un má wá wọ́, ó tán.
Killed him on justice. They killed him.
À ń yí un díjọba bá ti gbé òyìnbó wọn wá, à ń yí un, ó tán, ó dàrú ẹ̀yìn. So we must not succumb. Let there be justice. Let them acknowledge it and let us establish it.
Sure. That is
Àwọn leader wa kúrò now. Why are they leaders? Why are they leaders?
this time to
Madam, ó ti fi Ṣẹ̀san ti wá àbí? Is this Ṣẹ̀san?
Eh?
Èso ẹ̀gbẹ́ wọlé yìí.
Á ti bàbá Ìdànrè.
Oh, okay. Àwọn yóò ní voice. Those who has voice and those who don't have a voice.
Yeah,
Let's say we are the voice of the masses.
Masses, yes.
And we are crying. If you have your voices and you are from Idanre, you have your social media platform. Please and make use of your social media.
You have to raise up to this issue. Yes.
Kickstart this protest. It has to start whether you like it or not. I am an office and I'm telling you what to do. You have to start from your they have to firstly bring them. Let them aware.
Honestly.
Let's come together and protest peacefully. Then, when they accept that, oh, okay, fine, investigation is on, so, and it's like, okay, investigation pending, then we can come in how to assist those kids.
Dó ti bẹ́ẹ̀ ebe mà ní pa wọn, but The so
Ebe lè pa wọ́n. Ebe lè pa wọ́n kú.
Inú àjò ṣọ́ọ̀ṣì ẹ̀rẹ̀. So we should come together and go and talk to the governor, the chairman, local government, the kábíyèsís, the baales, the leaders in each parties. Somebody has to go there. So let them come together, then go to the Mr. Governor, sir. This event, this also event on this fateful day happened in Idanre at the collation center around so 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 time, and a soldier misfired or a straight bullet hit our brother, and he died instantly. Please, may we know those people dispatched there to for the job for to work. You understand me? Wọ́n ti mú àwọn ìwá sí ìdájọ́. Then the state government will be so glad to take the case because it's a national one, it's a federal. Then àkẹ́tì gan inú adùn half of the years wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀. Ṣé you understand bẹ́ẹ̀? Let them accept that, okay, sójà pépépé ṣiṣẹ́ lẹ́yìn a lọ sí court, àwọn náà wá, àwa náà lọ. And this process ajakunla mú wọ́ fọ̀fin àti kejì ọmọ olóògbé yìí, they are emotionally downcasted, as in they can't eat, they can't do anything. They keep saying they want to see their father. They are so young, they are so young. We don't want to jeopardize their future. If not, what do you see? Bọ̀dá kẹtẹ wọn yẹn kò mi yìí ẹ kẹfọ bẹ́ẹ̀ yìí o, ọlọ́mọdé ṣe oníkálukú ní ara wa ní orúkọ Jésù. And you know, it is not easy to lose somebody who is very or who is not close to you.
It's not easy o.
Do you understand?
It's not easy o.
It's for people of Idanre land. Àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa, apart from pé candlelight yẹn ṣe kọ́ ẹ̀. They should come together. Whosoever that you see that have a platform should speak concerning that we need a justice in Idanre local government. This is becoming so rampant, like they say. This is not the first and the second and the third, and justice has not been done. What the hell are they doing to bring these people to justice? Is this how we're gonna be folding our hands, watching these people killing the prominent people, the people that want to bring peace to the land? Àwọn ọmọ dáadáa, ọmọ ológo, the glorious child. We are not even talking rest in peace to those who died. But this is the time we have to rise up against injustice because it doesn't matter whether you are soldier or not. Once you have committed offense, we have to trash it out with immediate effect. That guy is not a contest. It's not a contestant.
It's not a contestant. It's not a thuggery. People have said that severally.
Local government chairman, Mr. Adetimehin, I am calling on all over. I am calling on Obete. I am calling on all the aspirants. I am calling on all the fathers, including my father, including my uncle, including my sisters, including your sisters, your uncle. Ọmọdé ilé àgbálé ní kété òde pátá.
Kété dáì.
If you do not reply or no what's the for you, we have to call you out one by one. A pè wọ́n ayẹyẹ wọn ẹ bá ti dá sí òun èsùn nǹkan ọdún èsùn kò dá sí ní ìgbésí ayé ẹ̀ àti tó bàjẹ́ tó bàjẹ́.
Kété dáì. Èsì.
Yes, because this is time to cry out. This is time to tell them that we cannot continue to open our eyes and we get killed by security officers.
You have prominent people, you have money, you have voice, we have lawyers, we have people who that matters in Idanre, influential people. If you cannot give us job, you cannot empower them, you cannot empower us, you cannot save us from tribulations, you cannot save us from being poor. Then you come and be killing us, and you say nothing is gonna be no, you're just gonna go on with that. It's not gonna happen. We are from Idanre local governments, and we are the voice of the voiceless. We have to do something about it.
We know we cannot, okay, fine, we might not be able to win the federal government. Fine, but people of the world need to know the atrocities the soldiers they were sent to Idanre did on this fateful day. On this fateful day, this person is not a thief. He has not come to hijack the ballot. The ballot I don't know reason.
Oh. Election is over. At least the election has been called off.
Thank you, ma.
From Idanre, if you are from Idanre, you know me very well. If you are from Idanre and you are not responding to the clarion call, we are calling on the prominent people in Idanre to get on their feet and fight this for us. We are
Let them rise up. Let them rise up for this situation. Let them rise up for this ugly situation. This is ugly situation. It's not called for. It's uncalled for. Let them rise up. It's very bad.
Dẹ́ẹ̀ lóko, dẹ́ẹ̀ lẹ́kẹ̀tẹ̀, babaláwo, oníṣègùn, pásítọ̀, àyẹ̀yìn àsínwín, ọ̀mẹ̀mẹ́, ọmọdé, àgbà, ọba, ìjòyè ní kété dẹ̀ pátá, ẹ pè wọ́n, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. They say charity begins at home. Let this protest begins at Idanre. Yes.
Ẹ ṣé mà, mo dúpẹ́ lọ́wọ́. Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́
Bàbá Ìdànrè.
mà. Mo really appreciate kétékété wẹ́n mà.
Kò ṣe.
I really ẹ má bínú, mo ti try àti ṣe data náà tó wọ̀. In fact, ó ní mára gan, but mo dúpẹ́ fí mo lè kọ́ mi. Ẹ mọ́ mi àánú, mo dúpẹ́ lọ́wọ́ èyí oge. I really appreciate every one of you. Ẹ dúpẹ́ ọba lè káṣẹ́ lẹ́nu dà, inú wa dùn. Sà ẹ ṣe fẹ́ máa yẹ lè ṣe before the ṣẹ̀sán tó gbé gbèsè, but ta ló fẹ́ support wa? That is not the question. Ta ló fẹ́ back wa up? Àkúrẹ́ mi gbé Ule mi is very close to governor's office. Ǹjẹ́ ṣé mo lè dánù kan lọ bí ẹ̀ dílà protest?
No.
It's not possible. Ǹjẹ́ ṣé mo lè lọ ojú àfẹ́sìn mo try àti lọ dílé sọ̀rọ̀, but mi lè meet up. Ṣó yẹ bẹ́ẹ̀ mà? The program yìí Yèyé Oge tó gbé kalẹ̀ is one of the best. Yóò jẹ́ fún mo like nígbò ní mo rí dìmọ̀, mo rí graphics ẹ lọ sẹ́nu, mo dùn gan-an ma. I'm in Akure. I can take a step. Hey, ná mi ₦1 náà ti take a step. I can do a banner fún Joseph Olúọmọ, because Olúọmọ is a very nice guy. Ní gbogbo 2 weeks afẹ́kù àtijọ́ òkè àró àtijọ́ ṣeré papọ̀. He's a very nice guy. The election ti tán, then ké pọ̀, then àwọn ọkùnrin yóò pọ̀, àwọn kìíní ẹ̀gbọ́n náà Abuja, ẹ̀gbọ́n everything. Then this is no first time ìyá ṣẹlẹ̀ nù dàn ẹ̀. Bẹ́ẹ̀ ṣé bí àti akáwò náà á pa kékété ọ̀dọ́ wa tán nù dàn
You can see. You can see.
It's very wrong. But àwọn olówó wa.
There was no report at Idanre police station, Olofin.
Yes.
No report to DSS. There was no report to the Ondo State Army Office. Go to Abuja.
Nothing like that. Nothing like that, ma. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí rárá. Ẹ̀ má pa ó tán wa o. Kò sí nǹkan tó yẹ pé bí wọ́n lọ sí.
Ẹ ṣe ayé ṣọ̀nà.
Èsù yẹ jẹ́ bẹ́ẹ̀ mà. Ta ló fẹ́ tì wá lẹ́yìn àwa tá a wà tá à ń ṣiṣẹ́ fún Ìdànrè? Èsè fẹ́ tì wá ẹ̀yìn ọ̀nù mú ẹ̀yẹ jẹ́ yóò rẹrun tẹ̀ lọ́wọ́ yóò gbé tọ́ lónìí lórí. So mo ṣe fẹ́, but you people have stood up now láti push wa fi that move forward.
Ohun mẹ́fọ̀ yìí, mo bọ̀bọ̀ fí àwọn ọmọdé yẹn, they don't like to assist. Ẹ join your one to support ara wọn. You understand bẹ́ẹ̀?
That is just
Kàkà ta kété.
Bẹ́ẹ̀
Bọ̀ ṣé orí Bíbélì ní ohun àtijọ́ ti kọjá lọ, ẹni ẹ̀hún ti kọjá. Bí o bá pọ̀ bí o bá dá sí òun, we call you out lórí ìkànnì yìí. A gbé ẹ òde. Ṣó ti yẹ bẹ́ẹ̀? A gbé ẹ òde. Wọ́n èso ọmọdé fún. Wọ́n èso ọmọdé fún. Tó bá jù ní ṣẹlẹ̀ sí ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, dẹ́wẹ̀ tìké. Fọ̀nà wá pẹ́ pé yèyé oge dọ́tọ̀ ń kéwọ̀n fi ókè òye ṣẹlẹ̀ sí mi àdákẹ́. Dẹ́ẹ̀ bá mọ̀ yóò ṣẹlẹ̀ sí ẹ, ẹ̀ ní ké. Mú yóò ṣẹlẹ̀ sí. Ọmọdé yẹ bọ̀bọ̀rọ̀ yẹ ṣe ayé náà, ẹ ṣe ayán, ẹ ṣe ayán. Very Very, very hard working.
Ṣe ayán o.
Very hard working. Yàtọ̀ sẹ́lẹ̀, ó ṣọ̀rẹ́ mi, ó ṣọ̀rẹ́ mi. I am speaking generally. Thank you. Àmọ́ group mo ti rí bẹ́ẹ̀. Thank you. God bless you. Ẹ̀yẹ bẹ́ẹ̀, ó ṣọ̀rẹ́ mi, ó ṣọ̀rẹ́ mi. Èsì ó kàn mí pẹ̀lú wọn ẹ̀. So far it's from Idanre. And I am not a bastard. Akábà mi. Akáyé mi Ìdànrè. Bẹ́ẹ̀ ni.
Yóò.
I am ready to fight for him. And for people like that, we are fighting for justice. If you have undergone, tó bá náà ní ó molest yẹ ní ọmọdé ẹ̀dẹ̀ ká gbọ́ ọ̀fọ̀ bí ẹ ìgbọ́n ṣe bẹ́ẹ̀ sí mi ẹgbẹ́ gbọ́ Ní ìyó ga kékaka dẹ̀ bá pè ló máa gbọ́, máa gbọ́, jẹ̀fà gbọ́.
Sure.
Aláfọ̀ apè wọn òde ń bẹ́ aláfọ̀ mi ò wà bàjẹ́, mi ò gbọ́dọ̀ dẹkun. Àwọn bọ́dà wọn yóò gbọ́dọ̀ dá sí wọn. Àwọn bọ́dà wọn yóò lò wọn náà ní kété ní kẹwọn ẹ̀ jẹ́ náà dá sí wọn náà. Àbúdá ẹ̀ ṣùgbọ́n wọn èsì bẹ́ẹ̀ wọ́n ti bí wọn.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Dàbọ̀ dábàá ti ṣe àdàkàṣe ẹ̀ àdàkàṣe ní ìyẹn tó bá ti jáde bẹ́ẹ̀ gbàrà àdàgbàlùkù kì í dàkàṣe.
We take a move instantly, ma, starting from tomorrow.
Please do. Ọlọ́run ẹ wọ́, please do, please do.
Can back me up. Then mo ní àwọn ẹ̀mọ́ lè pè. We start tomorrow immediately. Èṣù yà pẹ́ gégédé. We a lọ sí governor's office. Dódó àmọ́ fi èèyàn wa yà pa ó dùn wá. Ẹ ṣe ìkégbè náà.
Ẹ ṣe kéègbè.
Ti tó bí ẹ̀ bí ẹ̀ bá ti tó bí ẹ̀ ọ́ bí bá máa nípa Inspector General of Police máa gíyan ṣe ìfẹ́ yìí dòun kò mí máa pè é, máa pè é. Tó bá ti tó bí ẹ̀, pè mí. Governor Akẹ́tì ó mọ̀ mí dáadáa. Tó bá ti tó bí ẹ̀, pè mí, àbí náà mú nọ́mbà Inspector General kò mí dá pé ọdún ìyá kàkà kékaka ló pè é. Àwọn ọdún ìyá kékaka dá ló jọ ìwé ṣẹ̀sán ló jọ ìwé dá kọ́kọ́ lọ sí bí ẹ̀ padà ùdẹ̀ ẹ̀ àkọ́kọ́ lọ ṣe kéde yìí nùdẹ̀ ẹ̀.
Àkọ́kọ́ lọ dàn ẹ̀, ẹ kọ́kọ́ lọ dàn ẹ̀. Bá bẹ̀rẹ̀, bá ló bẹ̀rẹ̀ ní base wa. Ló bẹ̀rẹ̀, ló bẹ̀rẹ̀.
Àjọ one by one tó lè yé wa. On this note then, dáa lè mà bí kíni yìí tí ó dùn wá. I will suggest we àti náà sáà ló dọ̀ fún yàrá wa take it legally. But to make it loud, díkẹ́dẹ́ òdẹ̀rẹ̀ youth that pick date that protest lẹ́dọ̀ governor.
Yes.
Good.
Banner that gbé lọ. Àwọn ti ṣe olóòmà ti òun dá bẹ́ẹ̀ ti sin àbágbòkú ẹ̀ lọ. Bọ́n ti gbogbo ẹ̀kẹ́ tí ó wà bá gbé lọ.
Bẹ́ẹ̀.
But àwọn ti sin òun dá gbé banner àti ẹbí ti lọ sí governor office dá protest pátá.
Let's take the time, ma. Mi dẹ̀ fẹ́ tó pẹ́.
Àti díó àti díó ọ̀nì tá à ń ṣe lè tò. Rep wá ti represent wa ìsìnkú owó yèyìn small àjò ti rep ọ̀hún dẹni òun dẹ̀ deputy defence on army.
Yes.
Rep.
Yes.
Yes.
Títí náà wọ́n yẹ kí nínú ẹ̀ pàlàpàlàpà. Kí ẹ̀ka ẹ̀ka mẹ́ta ẹ̀ ti kọ́ lẹ́tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n fìdá máa dákọ̀, ẹ̀wọ̀n fìdá máa dákọ̀ yìí bá ti dákọ̀ ẹ̀ because he's in the best position láti padà wá sí ìbẹ̀rẹ̀ láti lá address youth.
On army defence ní Nàìjíríà yìí. Ní
Èsì èsì bàdá èsì.
Small Alhaji.
Kíní kan deputy on army in Nàìjíríà yìí.
Yes, in the House of Representatives is the deputy House Committee chairman of Army in Nigeria.
Yes.
Is the best position láti lá address the youth today. Now.
Ojú mi fired or stray bullet fi àmọ̀ pa ayé ìjẹ́ tí ó ti kọ lẹ́tà. Why are we saving from the truth? Bẹ́ẹ̀ lè sọ sí tọ̀fọ̀.
Ah, no, ẹ̀wọ̀n fìdá máa dákọ̀ yín, ẹ̀wọ̀n fìdá máa dákọ̀ yín.
Àbí àbí dáwà dákọ̀ dáwà point the finger at anybody bí I accuse anybody of
Okay. So Small Alhaji is in best position to come back to Idanre so that he will address the youth on this issue.
Sorry, I mean, drop the network.
Okay.
Oh, adìẹ o, mi mọ̀ rí ìtọ́jú àfẹ́ gbà wọlé bí a network bu ora, bí a ló change network ẹ̀sẹ̀ mi try àtàdé ọ̀nà kan ti drop. Sir, rep wa ó ti bí àwọn deputy on army ní Nàìjíríà.
Yes.
Ó ti sà Túndé Akínbọ́dé ìyàwó ẹ̀kọ́ bí is a learner colleague, ó mọ̀ dáadáa lọ́wọ́ ọ̀nà òjò ni wà, he is a lawyer. He knows more about
Okay.
Welcome on board. Let's give Tunde the opportunity to speak for, continue to us over this issue. Welcome, Tunde. Welcome on board.
Yes, ma. Thank you so much, ma.
You're welcome.
Thank you, ma. Thank you, everyone, for having me this evening, ma. Ẹ má bínú ma for English díẹ̀.
Please go ahead.
So, Yes, sir.
English, please.
Yes, as I've been rightly introduced, I'm a law student at the Adekunle Ajasin University, Akungba Akoko, 400 level. So, during the course of the week, I heard of what happened in Idanre because àwọn ìyá oge ti bẹ̀rẹ̀ sí promote on the social media. So I was able to see some of those things, and I was thinking of how to contribute in my own little way to challenge most of this terrible stuff that is going on in the community. So immediately mo gbọ́, and because Ìyá Oge has been promoting it, and she's someone I so much respect, because tẹ́lẹ̀, because the way they pushed this, it was just like a political thing. And then wọ́n fi òṣèlú, the two parties ẹ bá bára wọn jà lábala take care of it is an issue. But when we look deeply into it, we discovered that it was not really a political thing. It was just like an operative of the Nigerian army misuse the agbára Ìyá Muko. So I had to speak with Mr. Femi Falana, SAN. He's a renowned human rights in Nigeria. So I spoke with him about it. And if someone does not like those things, he has been dealing with like that. He has been dealing with issues like that severally. He has been fighting most of those terrible situations for a very long time. Kété wa àwọn mọ̀ ọ́n. So when I spoke with him, he told me he was interested in taking up that case for that family.
Tunde, maybe you try to look for a better location for your internet, please.
Yes.
Tunde.
Yes, ma. Can you hear me now, ma? Can you hear me now?
Can you hear him?
Try àti wá good location for network yẹn, ẹ̀gbọ́n ẹ dáadáa. We can't hear you, please.
Bẹ́ẹ̀ pẹ́, bẹ́ẹ̀ pẹ́.
Yes.
Yeah, ẹgbọ́n ẹbẹ̀ yín, ẹgbọ́n ẹ.
Ó ti lọ pẹ̀. Bóyá ló tún padà argue, ló tún padà add here because he's making a good point.
Okay, sir. Ó dẹ̀ ti rí bí ẹ network wá dé padà hard ẹ̀.
He's making a good Yes, he's making a good point. A good point.
Màdí padà Hard ẹ̀ bẹ̀yìn. Túndé, send request sí mi again. Túndé, jọ̀ọ́ send request sí mi dàbọ̀. If you can hear me, send me request. Tó mi rí ẹni ó da request list mi. Try to send the request sí mi dílé hard here again, please. Túndé Akínbọ́dé, please. Network ibi ọ̀gá ẹ̀ fluctuate.
A fluctuate, yes.
Túndé, try àti send request mi, mi rí ẹ lórí request line mi dílé request fún ẹ by myself here.
Please, Tunde, Please, Tunde, you can hear her.
Then Mr.
Please, kindly send the request again.
Olabanji, try to send the request again, sir. Ẹ gbé ẹ wá.
Please, kindly send your request again, please.
Okay. I'm accepting you now.
Good.
Yeah, it's back.
Okay, thank you.
Yes, ma. Can you hear me clearly now, ma?
You can hear you loud and clear.
Yes.
Oh, thank you so much, ma. So, as I was saying, ma, on getting to hear of it, owing to the promotion of the issue on Iya Oge's page, I spoke with Mr. Femi Falana, SAN, and he was actually willing to take the issue up for free. And then this kind of issue is not just what we can contract an ordinary lawyer to fight, because we are fighting powerful people. We are challenging the powerful people in the system, especially the Nigerian army. So he said he was willing to actually speak with the family to know if they are willing to subject the case to him. So yesterday we were able to speak with the wife. So the wife told us she and bá family wọn tó. So after dropping the call, she was able to talk to the parents, and they agreed, okay, they want him to take up the case. So he has gotten a formal letter from the family today to take up the case, and then take it up.
Ọpẹ́ o.
So by tomorrow, according to what we discussed this evening, because we had a discussion about it this evening, he's going to be writing the Nigerian army tomorrow morning. That's his plan. That's what we discussed this evening. He's going to write a letter to them and they must reply him. Lọ́la, á kọ lẹ́tà náà lọ́la to challenge them on the issue. So from there, after that process, the case will go to court. That's the situation of things as it stands currently. So I will believe with that is justice will be served.
Because these are not just people we can just go and beg, okay, ẹ pa ayé, ó jọ fi ẹ àfi ayé pa ayé ẹ lábẹ́ fídíò jọ ẹ dọ́là dọ́là tọ́jú àwọn ọmọ yòó yìí nà àbí kíní. They have to be
So justice. We want justice.
Justice must come first.
We want justice.
After dragging them to yes, ma, we must be able to note the operative of Nigerian Army, Yopaye, and after noting him, it is constitutional. It's okay, oh, they have to subject him before the independent panel in the army, because as it stands and legally, tá bá tiẹ̀ di track ayé náà ẹ lè la prosecute ẹ directly. They will subject him to an independent investigation within the army.
No.
So after subjecting him to the investigation, and they find out if he truly killed. So from there, they have to strip him. They have to just, I need as he gets him out of their system and subject him to the law. So, but the best way to do it is to file and charge the Nigerian Army in court. But then Falana will be writing them tomorrow.
Go and open the door for Ojo.
Thank you, my brother.
Yes, sir. So that's
Honestly speaking, Yèyé Oge á dáa kù ẹ́ o.
Àmín Jésù.
Nágbà lọ sórí ọwọ́ ẹ méjèèjì yìí wè ní mo gbọ́mọ sí. Lórúkọ Jésù nágbà ìsíálẹ̀ dàì á fẹ́ kò ẹ́.
Àmín
My brother, I want to sincerely thank you and I appreciate you for this, for the giant step you took as well.
Thank you, sir.
It is well with you. Yes, that means that we have a good Yèyé Oge kí mètí fọ̀ níwájú ní àwọn ọ̀dọ́ wa ohun ògo Olúwa ẹ̀yìn.
Amen, sir.
You can see one now. You can see one now. You can see one now, my brother. It is well with you.
Thank you, sir.
The Lord will bless you.
Amen, sir.
The Lord will honor you.
Amen, sir.
Tunde,
Sórí
Amen, sir.
why I didn't speak about it is because
Òyìnbó kan mi dé ti gbé mi lọ́kàn.
Hello, sir.
Ó dé bí ṣe máa ní ó ti fọfọ yìí ó dẹ̀ bomi sí wọn ọkàn. Mo mọ̀ pé there will be justice now. There will be justice.
Ẹ wẹ́ gba permission àti fọ́. Ẹ wẹ́ gba permission àti fọ́, but being a learned person, ó gba permission àti fọ́. We know about it. But ẹ fẹ́ fọ́ sóde. But bẹ́ẹ̀ ó mọ̀ ó ti fọ́. Àwa gbọ́dọ̀ wà very very careful nípa òfin. We know that what he just said. He called me with Ṣẹ̀san, everybody, we both did it. But ẹ wẹ́ fẹ́ bẹ́ náà ti fọ́ òde lórí media. But ìgbó ti fọ́ bẹ́ẹ̀ sórí media. I'm sure that by God's grace we are going to get justice. Justice first, nothing but justice.
Yes. Thank you.
Justice first.
Ah, God bless this program. God bless you, Yèyé Oge. Thank you very much.
Amen.
God bless you.
Amen, sir. So,
I'm so delighted. I'm so delighted. Honestly, I'm happy. I'm happy that there will be justice for Oluoma. There will be justice for the children.
I really appreciate you, Tunde. And
Yes, ma'am.
Thank you.
I'm proud of you.
Thank you.
I do say though, you are my future son. Although if I didn't have the money to pay for your job now, I know a day will come that I'll be able to pay you millions for the job well done that you've done in our community.
Thank you. Thank you.
Thank you.
And I'm proud of you.
Thank you, my brother. Thank you.
Hello, hello, ẹ kálẹ́ o, Bàmí
We really appreciate you.
Yes.
Thank you.
Sister wa join wa ní àṣálẹ́ yìí, Inú Mi Dùn Foundation, Cares a Lot 1616 Foundation. Ó ti join ọ̀nà sí Abuja. So she's ready to talk about this matter too. So you are welcome on board, my sister.
Good evening, sir.
You have the floor.
Tunde, God bless you, my brother. In fact, I tried to join her to work, but I think she couldn't join me.
Amen, ma.
I don't know what happened. I was in Idanre because I came for election. I was in Idanre when the news came. I Akuregbe was like a lot of things I gone by, but now you people have said it all. Àwọn kan yín tọ̀gì ẹ̀wọ̀n drag pẹ̀lú ọ̀rẹ́ sójà.
So, ẹ pọ̀ sí drag kan ṣó.
Ẹ̀wọ̀n drag àbá fọ̀dá kó bí ẹ̀. Ṣé bá ti parí election gan?
Àbí?
Election Center rẹ̀ yìí.
Àbí o.
So that one went. I ṣàbẹ̀ sí fún oríṣiríṣi. But the problem is that, thank God, Yèyé Oge, God bless you. A gbọ́dọ̀ sọ̀rọ̀ ó dàbí bó ti pẹ́ ẹ̀ ti ṣe ẹ̀wọ̀n ẹ̀ka dàyà sí anything. Bóyá àríwá for bí ara ẹ̀yìn. And we have a lot of people. Ẹ sọ ní ẹ̀ṣẹ̀ rẹ̀ aná lọ́ọ̀yà ní kẹtì ẹ̀nu dẹ̀. So I don't know why they lè speak up, they lè sọ̀rọ̀. Because justice must be served. Well, I know him very well. I think his mother is late. So that be that dear, right?
Yeah, ọmọ yẹn ìyá
Wọ́n lọ sọ̀dọ̀ báyìí.
Daddy àti sister ẹ̀.
Yes, à ń lọ sọ̀dọ̀ báyìí àti ẹ̀fí kíní kan kíní kan ṣáà ṣe kété dáńgbà police. Thank God àṣà àti bury ẹ̀. But mo tún fẹ́ for secondly, àwọn ọmọ ẹ̀, they stay in Akure with the wife. Maybe we will do something.
Or maybe after the justice, àbí after the, thank God my brother, ó ti fọ ẹ̀ ti fọ tán bẹ́ẹ̀ since this time ló ti take care up. So I don't think we should ẹ ní láti break head wa ma. I think maybe we should do some go find me or that find a road amúkà àwọn ọmọ àtàyà ẹ̀. Àbí what do you guys, àbí sir?
No, it's a good something. It's what we must do.
It's a good idea. For the time being, it's a good idea. But the man move forward first, yeah, kọ́kọ́ rí justice. Let's fight for justice first.
First.
Okay.
Then we now come back. We now come back in this program and make
Government lè gba ọmọ scholarship títí to university level, to any level náà tó mú ṣẹ́kù mọ́. Government can do that. So let's get justice first. Justice we demand for. Justice is different from when you are soliciting for funds to help someone.
Yes. Ó yẹ papọ̀. Ó yàtọ̀ síra.
Papọ̀ mọ́ra wọn. Justice ẹ ti demand fún yín. Ọ̀nà bá fẹ́ ṣe foundation náà yàrá ẹ̀ tó lọ ní àyè ara ẹ̀ là ṣe. Ṣé gbọ́ mi mọ̀?
Okay.
But for now, we demand for justice.
Does it need now for them tomorrow? Because the other guy that came in, there's one guy that came in, Ṣẹ̀san, ó ti lọ. He said something that tomorrow maybe they are going to march to this. Do those one need anymore? Ṣé wọ́n need anymore?
A need ẹ̀.
I need ẹ̀.
Òun gan á dín sign. A need ẹ̀. Òun gan á dín sign tètè yá mà fún ilé. A need ẹ̀.
I need àti fund the protest ẹ̀bẹ̀ náà ṣe banner. Dá ṣe gbọ́n ènìyàn tí a ṣe kékeré bá fund
Dáyà àwòrán nìkan dá send ẹ̀ sí SAN is part of Uyamuha ní court.
Tí wọ́n gbọ́ mi mà, torí tó bá rántí ti bá mi ṣe ní Èkó, gàyà pa sí BRT, tó bá rántí ní Èkó, they came out, they did banner for her, they protest. So ní kété tó bá jòkó dẹ̀ bá protest, ó jẹ́ fi ẹ̀dùn wá. Ọ̀ní bá dẹ̀ fi ẹ̀dùn fi òun APC, fi òun AAC, fi òun kíni kan.
Don't let us
Dá yọ fọ party kúò, dá yọ fọ party kúò pátápátá.
Let us come together as Ìdànrè.
Bẹ́ẹ̀ ni, dá yọ fọ party kúò. This thing happen to Ìdànrè. All of us in Ìdànrè, not party.
Not party.
This is not party. This is not party issue. It's a party issue. Gẹ́gẹ́ gẹ́gẹ́ that your party That our bias.
It's not party issue.
That our sentiment gẹ́gẹ́ that come together because ọ̀nà máa fi ẹ̀kan ó lè kàn náà la.
Yes, of course.
Ah, ó lè kàn ó.
Kàn wá ò lórúkọ Jésù.
Àmín, àmín.
But tí a bá kanra igi, á ṣe ko. Tó bá kanra ọ̀gẹ̀dẹ̀, á ṣe ṣàn. Ọ̀nà yóò
Ló bá check.
Òun mọ̀ yín o.
Ó mọ̀ yín.
Ọ̀nà kan ọmọ ìdí kẹta bá lè kúrò dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ kéṣekéṣe láti rí ọlọ́run darí kàṣàkàṣà nù dẹ̀ o.
Àmín o, àmín.
So ní kẹta come together that speak in one voice kọ olú ọmọ so that a lè dìde lẹ́dọ̀ governor office kí tí wọ́n lè kóra wọlé as youth. A lè join. Ẹbí tí join àkàṣe online, àkàṣe everywhere. Àwọn lè rí nǹkan Nàìjíríà máa lẹ́rìí bí àwọn yóò serious àti gba justice. But bá jòkó wọlé wá dẹ̀ ṣe nǹkan ìṣe, I'm telling my sister, Fẹ́mi Fálànà is the best in Nigeria. Ọ̀nà ìwé ti gba kí wà yìí is the best advocate in Nigeria to fight for justice. And tell them ẹ gbèrò because ìgbọ́n àwọn èèyàn dọ́là bá wa ràn ọwọ́ àwọn ẹni dẹ́ àwọn ti ní ọ̀nà ti help wọn bí ẹ̀ tẹ́lẹ̀ dọ́là ń jọ ọdún bá ràn wọ́n dàwọn àwọn bá ti jẹ́ lẹ́nà colleague ní òde náà dà ń ṣe lọ́ọ̀yà, dà ń ṣe SAN, dà ń join Fẹ́mi Fálànà mọ́ ọ́n dà máa yín nù kànù because a ní SAN ní dẹ̀yìn, a dẹ̀ ní lọ́ọ̀yà, a ní Kété a ní.
Gbèrò. A ní ó pọ̀. A ní ó pọ̀ bàjẹ́. We have them.
Àwọn kẹ̀kẹ́ bí àánú ti fọ ẹ̀wọ̀n contribute. They don't do anything, they don't contribute.
My sister, Kò dẹ́ contribute bọ̀ bẹ́ẹ̀ tí contribute tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sí program bẹ́ẹ̀ tẹ́lẹ̀ sọmọdé yìí ṣe program tẹ́lẹ̀ dẹ́ pèrè wájú.
Mo ti ẹ̀ try. God bless you, my sister.
But bẹ́ẹ̀ wọ́n ti yàtọ̀ àti rí ayé digital.
Mo ti ṣe àmì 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 sọ́wọ́ prayers.
Wò ṣe mà ẹ rí ayé analog mọ́ ayé digital ara bẹ́ẹ̀ yín ayé digital. So ó ti wà digitalized, àkàṣí ẹ̀ka ọmọdé ọba ti good position bá ti help wa àkàfi gbèjà àti rí bí ọ̀nà bá ti help wa ọ̀hún yà àti gbé bí ẹ̀ because a fẹ́ grow ní ìdẹ̀, a fẹ́ dí ìdẹ̀ tó wà ní apex. So this is the right time to àwọn olóbùkún yẹn fọ́n bùkún kánú dẹ̀ ọmọ lè dẹ̀ ẹ̀ wọ̀nyí ló fi olú ọmọ tẹ̀lé ọmọ lè dẹ̀ ẹ̀ lè ṣe dá máa rọ ọmọ lè lùlú ẹ̀ lè ṣe máa rọ ọmọ lè because kété wà rí ọ̀wẹ́ náà lè yín ọmọ lè dẹ̀ wọ́n fi olú ọ̀nà.
Even the guy is not even doing well. Ẹ warrant done kẹsòkú.
Ẹ̀hẹ́.
They will take life no matter what.
My sister, that can fi ayé gan fi ó ní collation center.
Ibi ẹ̀ mà ní gate, àwọn ti gate collation center, abẹ́ ìgíyànwé, àwọn ti gate ní o. Ibi ẹni black gate.
Everything was Nígbà tí ṣe ìbò tán, láti ṣe everything tán.
òde gate. Òde gate yẹn, òde compound collation ní òde, àwọn máa pa Olúọmọ sí èmẹ̀ṣe ní gate collation center, èmẹ̀ṣe ní INEC office. Èmẹ̀ṣe ní INEC office, àwọn ti INEC office pa pẹ̀lú gate pẹ̀lú àwọn èèyàn inú collation center. Àwọn ti parí collation àti aago àwọn náà wọ́ ọ̀kùtù. Àìdá ìsọ̀títọ́ do kó mà pé fìdá dá kúrọ́ do ṣe kíni ùdẹ̀ ẹ̀ máa san ùdẹ̀ ẹ̀ máa change wa wọ́n ń yọjú wọn ìbá ti tọ́ ùdẹ̀ ẹ̀ mẹ́ẹ̀mẹ́ ká fọ́ ọ́ dẹ̀ máa ṣòfò kọ́nà. Dẹ̀ máa ṣòfò kọ́nà ń yọjú ìbá ti rí dá mẹ́ẹ̀ ká fọ́ ọ́. Torí bàbá ẹ̀ inú collation center dà fẹ́ gbèbò. Oríṣiríṣi àti fọ kẹ̀ṣẹ́ òdẹ̀ ẹ̀dẹ̀ wẹ̀ kó bára wọn ẹ̀ kẹ̀yẹ́dẹ́ tí wọ́n kàn ẹ́ kẹ̀yẹ́dẹ́ wọ́n sákú dẹ̀ wọ́n tẹ̀sí tó yà káwọn yẹ bàárí dẹ̀ ká fọ̀ ká ń yọjú ẹ bá ti rí òun ayé fọ̀ yín ń yọjú ẹ bá ti rí ayé fọ̀ ọ́. Bàbá ẹ̀ nínú collation center, it was outside, everybody was outside the collation center. Mo ti fi máa upload the video. I will upload the video ebe yìí ibi ẹ ti ga before the kìnìún yìí máa upload the video ni so that people will see. People will see the video and see that everywhere was peaceful. There was no fight. There was no means of fighting within anybody before this thing happened. Ọmọ ìdẹ̀yìn yá ká rojọ́ burúkú náà ti bara wọn jẹ́ ní ìdẹ̀yìn. Ayọ̀ ní náà bàjẹ́ yín torí ìdẹ̀yìn ẹ̀wọ̀n ká bara wọn jẹ́. Ẹ̀wọ̀n ká bara wọn jẹ́, ẹ̀wọ̀n dìde síra wọn, èèyàn ká bara wọn jẹ́, èèyàn ká ṣẹ́gi mọ́ wọn.
Ó ti tó yẹ yọgẹ máa ṣe pé ìwọ ṣe ẹ̀ṣá arọ tí rọmọ wa màmá ẹ̀ṣẹ̀ mú ẹ̀ mọ́.
Ọmọ ọlọ́mọ ẹ̀ ṣe
máa ṣe mú ẹ̀ mọ́. Ìwọ fọ́ ẹ̀, ìwọ fọ́ ẹ̀ arọ tí rọmọ máa ṣe mú ẹ̀ mọ́, máa ṣe mú ẹ̀ mọ́.
Thug is a this, is a that. Wọ́n bá ti la gbọ́, àlẹ́ ṣe máa díkẹ́ tiẹ̀ wá.
Ọmọ ọlọ́mọ ẹ̀ ṣe tọ́ọ̀gù dẹ̀ẹ́dẹ́ bá ti fẹ́ sákú. Ọ̀nà bá ti fún olú ọmọ tọ́ọ̀gì ṣáà ṣòfò ọmọ yín. Ọ̀nà bá ti fún olú ọmọ tọ́ọ̀gì ṣáà ṣòfò ọmọ yín. Torí ẹ̀ gbà
fún I disappoint you, honestly. Ìyá gbọ́rẹ̀ yẹn kété fọ bí tọ́ọ̀gì rẹ̀ ń tọ́ọ̀gì ṣẹlẹ̀.
Ẹ ta mọ́tò ní Green Park ní Àkúrẹ́, ẹ ta mọ́tò. Mọ́tò ẹ ta yín.
Sójà fi ẹ bá ń jà, ẹ bá mọ̀pó ní jàmíà. Káyìí ta ká ẹ bá mọ̀pó jà.
Àná òkúkú dẹ̀, aka fọ̀fọ̀kúfọ̀, aka fọ̀fọ̀kúfọ̀, fọ̀fọ̀kúfọ̀ ṣá, fọ̀fọ̀kúfọ̀, aka fọ̀ káyín. Ó gbàgbọ́n ní gbẹ̀bá sójà tẹ̀sọ́, ó gbàgbọ́n ṣó yọ̀bẹ sójà, ṣó yàgbọ́n ní sójà. Ṣé ní sójà tẹ bá ná ayé ọ̀nà mẹ́ta ọ̀nà ní defend ara ẹ̀, ẹni defend ara ẹ̀, ṣé ní gbé defend ara ẹ̀, ṣé sójà ní ìdàbọ̀n náà wẹ̀, tó bá ní jẹ́ ṣe sójà dáyé dọ̀bálẹ̀ sà.
And my problem, sir, they don't even shoot like that. I think something like that, they shoot them on their leg.
Thank you, Tunde.
Shoot one. Why would they have to shoot them?
Yes, Yes, ma. Yes, if I actually prove all those things, as far as I'm concerned, let them go to court and prove themselves. But one thing you must notice, if this thing has not gathered enough attention, because the only national media that covered this thing, not even is an international media, BBC. It go viral. A lot of people have not heard of this thing. That's why I'm subscribing to the idea of a peaceful protest. And that protest will be massive enough so that at least so many media stations will come to cover what is going on in Idanre. And we are going to get people, we will speak with most of the media stations to come around and cover what is going on. Because if
in
fact, the Nigerian army would have released a statement to talk about what transpired in Idanre. But they don't even
Thank you.
Anything. Even Falana did not hear until I told him. So, and these people should have heard of these things even before we tell them. But the attention is not there. So we need the attention. The attention is the most important. Different people will talk about.
Amada ebe yín amada yóò pọ̀ wọ́n wà online ẹ̀nà bí aka tẹ fún ìníṣẹ́ program yìí. Ẹ para wa àfi dá bara wa jẹ́ dá mẹ́ bá tara wa jẹ́. Ẹ ní ṣí ẹ the program lè go viral. Ló lọ sí everywhere, all the nook and cranny of Nigeria. Bọ̀dọ̀ bá bá ṣí ẹ̀rọ náà go page ẹ̀ bẹ́ẹ̀ yẹn àti tó line àfẹ́ gbẹ̀rọ.
Àwọn fẹ́ gbèrò. Àwọn fẹ́ gba 5,000. Please, please, I need money for this. I need money for that.
Play this program and win money. Wà á ti rí fíìmù àti ní wọ́n dà wọ́n drive wá sí gbè yìí. Àwọn ti jòkó ibi ẹ̀. We must begin, we must start to tell ourselves the truth. The para wa tòótọ́, akajọsí ara wa. Tẹ́ bá change ẹ̀ ní grow. We need to change from this bad character, bad life. Tó bá dẹ̀ jẹ́
It's a bad character. We need to change our orientation. We need to move forward.
Very, very bad.
It is well. I want to sincerely appreciate you, Tunde. God bless you. Please keep the flag flying. Please.
Yes, sir.
Please.
Thank you.
Ọlọ́run á tì ẹ́ yìn, Ọlọ́run ní tì ẹ́ ojú.
Yes, sir.
Please, and the Lord will support you.
Amen.
Yèyé Oge, wo ṣé o. Wo ṣé, in fact, wéè má bí ṣe náà mo ti dùn sí ẹ nálẹ̀ yìí. Wéè mọ́.
Thank you, sir.
God bless you, my sister. God bless you. God bless you richly.
Amen.
God bless you richly.
Amen.
Wo ṣé, wo ṣé, wo ṣé gan-an.
Mẹ́tí
Ọlọ́run á dápẹ́ kóra wa.
Mr. Shesan Hindi close the program náà lè torí time ti lọ.
Okay.
But mẹ́tí àti Mr.
God bless you.
Shesan Hindi lè sọ̀rọ̀. Yes ma, adúpẹ́ mà. Mr. Shesan fẹ́ sọ nǹkan gbẹ́ ẹ̀bùn mi gbọ́n yóò fẹ́ fọ̀ mi try bọ́jà Shesan jọ dàbọ̀. Send the request mi dàbọ̀. Mr. Shesan tó fẹ́ gbọ́ mi ò bára dàbọ̀. Bá mi send the request dàbọ̀. So that màá lè add ẹ dí close program ní àṣálẹ́ yìí. Mr. Shesan.
Ṣẹ̀san.
Ẹ̀mẹ́.
Maybe it's no more online.
Ó wà online ní mo ṣe dé. Bá mi send it again dàbọ̀, network ibẹ̀ yóò gàn rèé. Ekpedo hard.
Àánú ti fi dó bring you in again.
Tí Mr. Ṣẹ̀san gbé wá, network bẹ Mr. Ṣẹ̀san gàn rèé ẹ gbé wá gédé.
Oh, ṣé o máa fi bóyá ó ti yí náà mọ́tò?
Iná mọ́tò yóò gàn ó dàbí network ní ìsan.
Ah, ó dẹ̀ ti padà wá o.
Iná yìí ni àǹtí Àánú.
Ó jẹ́ pè mí jẹ́gẹ́lẹ́ yìí, ṣẹ̀gbọ́n ṣe pè mí. So àti
Okay.
Àánú, well done o.
Yes ma, ẹ káalẹ́ ma, ẹ káalẹ́ ma.
Ah, ó mà kú iṣẹ́ o.
Wọ́n jẹ́rẹ́ wá o, yes ma.
Ẹ káalẹ́ o.
Sí àlàáfíà ma.
Is well. Àlàáfíà rẹ.
Ó ti pè mí, ó dàbí network ẹ̀. So bí sí bọ̀bọ̀ bí sí bọ̀dá yìí ti fọ̀pọ̀ kan.
Okay.
Bọ̀bí náà fi Fálànà fi á right nọ́la. So it's legal. Ó ti wà legal bẹ́ẹ̀ àti à fẹ́ right. So anything that is legal, na bá fẹ́ right tòótọ́, you don't protest. Then bá protest, you will be arrested and detained. Under the law, you can't protest something that is legal. Now the right wọn fi okay. Wọ́n bẹ́ẹ̀ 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 ṣẹlẹ̀.
That time she dey protest again.
Ṣé you understand? Ẹ lè protest mọ́ náà bá ti fi hàn right wọn because mi gbọ́ lẹ́yìn tẹ́lẹ̀. Ṣẹ̀sán pè mí. Ìhàn right nọ́la, ìhàn ti di lọ́ọ̀yà ti gbà, ìhàn fẹ́ right nọ́la. Then bọ̀dá ilé tún come up for fi tòǹtọ́ lọ́ọ̀yà right nọ́la. So dá wa pẹ̀, dá ṣe bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
Àmẹ́lò.
dá jòkó, dé ẹbẹ́ right, dá ní àwọn bọ́ọ̀dì kan yá la bá wọn ní family wọn, alẹ́ o, ọmọdé yìí lẹ́ o, kéètì rẹ̀ ń yẹm lẹ́ o, ṣé àlàáfíà. Bóyá ní súnmọ́ alájì gan ti la kí yèyé ọ̀nà yòókù àbí aya àbí kẹ́nẹ́ kan ẹ dákọ̀ ìbọn fọ̀ fi òun ní òpò kan gbòógì ní Àbújá òun dídá ọkọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni
Òun ti ṣe number one.
Ẹ̀jẹ̀ tí ọ̀nà
Wọ́n nínú bẹ̀bẹ̀ ní rep.
Òun ti ṣe number one dẹ̀yìn.
Ó ti ní rep.
Ó ti ní rep.
Òun ti ṣe number one.
Torí àwọn àbí
Òun ti ṣe number one ní wánu dẹ̀yìn náà ní.
Àbí èrè fọ̀ fi àwọn aráalé wọn ìyórí ipò lílá dábọ̀jọ́ kéwọn fọ́ ṣé é jẹ́ fi yẹn last week against ayé bí ẹbí ṣọfà kíkàkà yìí ùdà ẹ̀mẹ́ bá yé jẹ́ ẹ̀ ùdà ẹ̀mẹ́ fọfọ yìí ojú wẹ̀ tó o.
Jẹ́jẹ́.
Tí wọ́n ní fọ̀fí dà wá lọ́sẹ̀ dọ́ àwọn deceased children fi alẹ́ òdàlà check on them dáadé ẹ máa dá ọmọ fọ̀fí mọ́mì sísà àbúrò mi ẹ̀ mọ́kànbalẹ̀ o, lọ́ọ̀yà ti pé o, etí lọ. What can we do? Gbé case yẹn bẹ́ẹ̀ ti lọ. We have to see to their daily day-to-day activities. Ṣé à ń wà òkè? Ṣé ẹ̀ ti kárí sọ? Ṣé ẹ̀ ti ṣe? We have to keep going there. Tó bá ní ìyá fẹ́ ṣe kò wọ́n.
Is the water cold?
Then you can raise on your platform. You can talk to people on your platform. She can talk to people on her platform. You can talk to your people on your platform to seek help for those children. You say you understand, Ben? For fi wọ́n ti rí legally àti rí case yẹn ti lọ ẹni right wọn, àwọn ti fẹ́ pè wọ́n sí ẹjọ́, wọ́n lè protect mọ́, ẹ lè protect mọ́. But dáfí ẹ̀ ti ṣẹlẹ̀, dáfí ẹ̀ ti ṣẹlẹ̀, á protest. Ẹ̀yìn sí àwọn ẹgbẹ́ tó náwó Facebook yìí, ẹ̀yẹ bẹ́ẹ̀. So a lè láti kú yá lè ṣe rìn bí kété wá kóró àwọn èèyàn bá ti mọ̀ for fi yes. Ẹ̀yìn bẹ́ẹ̀ yìí, okay, protest now is very lawyer yìí, it is until the case is sub judice that protest is prohibited. Any protest as at now is very valid.
No, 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 no. He said they have not gone to court.
They can protest. They have not gone to court. They can protest. That is what he said.
Okay. Ìbá lọ fi, okay, they have not go to court. Yèyé Oge, ọnùkan fọ̀ síbẹ̀ yìí fọ̀ fi let contact small Alhaji.
Alhaji into this matter because election has gone.
Díjẹ̀sán àtẹ̀wọ̀n ẹ̀dẹ̀ yorí Nàìjíríà dẹ̀ pé small Alhaji dẹ̀ mẹ́ tí màá náà bá ẹ̀ dẹ̀ pé that what is his contributions to this occurrence? Ẹ̀yà béèrè lọ́wọ́ ẹ̀, Yèyé Oge, dẹ̀wọ̀n bá pè é, ẹ̀ gbọ́dọ̀ ní evidence. Dẹ̀wọ̀n bá pè é, dẹ̀ bá dáhùn, ẹ̀ la gígan ayé lórí làfi ẹ̀ máa pè lágbájá, ẹ̀ máa dáhùn. Ṣé ó yẹ bẹ́ẹ̀?
Láìní mi lè lọ, mi lè rí pè, torí ó ti block mi, mi lè rí pè.
Okay.
Ó ti block mi.
Okay, another Another person will call.
Ṣẹ̀san lè rí pè, àbọ̀nì mú ẹ̀.
Ṣẹ̀san.
Ma try to get ẹ̀ nọ́la.
Ẹ̀hẹ́n, dọ́nì mú ẹ̀ pé no go platform yìí dá get back.
Ẹ̀gún mi inú mi tó lè yàn pé náà là. So dọ́ pé dá bá pè é, ẹ̀yẹ bẹ́ẹ̀, dá bá pè é, ẹ̀hẹ́n, alẹ́ àǹtí nùmídà lè gbọ́ yóò fẹ́ fọ̀. Ṣé you understand? Then a lè mọ̀ pé protest lè dá pàdé ní Ìdànrè, ní Ìdànrè local government. Lákọ́kọ́ la gbá adé tì mẹ́ni ẹ̀ àwọn chairman ní ìlú àtọba lọ́ọ̀yà ti fọ̀ fí i protest is still valid until ó bá wà subsidized. Ẹ̀yẹ bẹ́ẹ̀. Then dá lọ immediately ní Ìdànrè, dá kóra jọ, bí àwọn ọ̀dọ́ dá kóra wọn jọ. Then financially, àwọn wọ̀nyí akóró, àwọn wọ̀nyí ó wúlò òyìnbó akóró, ìyí akóró, àyìn gba bus, ẹ̀ kóra wọn lọ sọ́dọ̀ governor ní chairman tó tẹ̀lé wọn. Lábàfọ̀ fi tèmi ní Paul, tèmi l'Apollo, kájá ìfẹsẹ̀ lẹ́dá bá ṣe APC yàn wọ́n pa.
Concern all of us.
Àwọn tí a ń kọ́ ọ̀rùn kan náà.
Come out as one.
Tó jẹ́ bẹ́ẹ̀ ọ ní ìbá àti jáde ẹ̀wọ̀n fọ́ kàkàkì yìí hàn dáwò ọ̀nà ìbá ti dá sí àbọ̀nà ti dá sí dájà kọ̀ọ̀kan akágó yá ṣẹlẹ̀ náà ọmọdé bọ̀dá yòókù ibẹ̀ òkú ẹ̀ lè égbò wá bẹ́ẹ̀ náà kété òye wọ́n ṣe yìí méṣe kété òye ṣe ganan yìí everything ó wà ó it's like a television iye wọn ego ṣó yẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ní kété wá bàfọ̀ fi èsì kété wá jẹ gbèsè òkú yín bí kò bá ti òkú ẹ bẹ̀bẹ̀ tó bá ti lè wá bẹ́ẹ̀ ó wá nìyẹn. Aka bọ́lẹ̀ lẹ́jọ́ kọ̀ọ̀kan èso ní ìṣìyàkú ẹni máa fi máa pè mí sí ọ ẹ máa lọ mímẹ́rin kọ̀ lọ kẹ́nìkan ǹdẹ̀bá fọ̀ fìdí yìí máa lọ ìyó sá wọlé ìyí máa lọ ètò ìfẹ́ ṣe é ṣé bí ṣùgbọ́n tí a dá orí rẹ̀ bí wọ́n tá mú àwọn youth wa ṣé dábàá ìka jáde ṣe election nígbà fọ̀ fi àwọn igbó ẹgbẹ́ igbó ibi ẹ̀ ṣé àwọn ọ̀dọ́ dábàá ìka jáde dìbò mọ́ ṣé ẹ̀ máa bá ẹ̀ máa bó pa wá ṣé ẹ̀ fẹ́ kàmùkà yà wá jẹ́ àdàkọ̀rọ̀ dá fọ́ dá protest yìí ẹ̀ ó ti valid dábàá ti protest dábàá fọ̀ fi.
Late.
Okay, you get back sí wa bẹ́ẹ̀. Wa bá the other guy. There's one guy that talked about it. Don't
Yeah, Baba Ìdànrè, I will even write to Ìdànrè WhatsApp group.
For anything they need, little what we can do. So they will go
We gather, we support it.
We gather. Apẹ̀rẹ̀ wa àṣẹ WhatsApp group. Amúṣẹ̀sán sí wàgínẹ̀, bọ̀dà yàgínẹ̀, magínẹ̀, gbólúmọ̀dà yàgínẹ̀. We come as a voice for Ìdànrè. Ó tán.
Honestly, It's high time.
We come as a voice.
Yeah.
It's high time. It's high time. Wọ́n ní bá ti ṣùgbọ́n bàjẹ́. Ẹ ṣe fi
Ẹ má bínú, máa ní ìdá ti drop ọ̀nà kan dílé gbé lọ́ọ̀yà Wọlé Túndé ó fẹ́ bá wa
Ẹ sí problem. Wọ́n lè drop mi.
Ẹ bọ̀dá bọ̀dá drop náà dọ̀rọ̀
Anything ṣáà ṣáà get mi. Ẹ sí problem.
Drop náà dọ̀ ẹ.
Okay.
Yes, sir. Mo ti try àti add ẹ̀ bẹ́ẹ̀ so that a lè bá wa sọ̀rọ̀ bí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ nípa protest ní so that I need to gain more knowledge about it.
Ẹ tó bọ̀bọ̀ fi ṣẹ̀sán ọ̀hún font ṣẹ̀sán ọ̀hún yóò bá fọ̀.
Ẹ bọ̀bọ̀ wà ní is a lawyer, ó mọ̀ nípa òfin ju àwa eléyìí lọ. We are just a layman, but Tunde is a lawyer.
Mi ò ní ṣẹ̀sán wọn kọ́kọ́ font ọkọ̀ bóyá wọ́n contact bọ̀bọ̀ lọ́ọ̀yà ẹ̀ ẹ̀wẹ̀ mọ̀ mi mọ̀ torí ọ̀fọ̀ wọn ìwọ̀n ti bá ní kẹrin sọ̀rọ̀ ìyá bọ̀bọ̀ yìí lọ́ọ̀yà yìí pẹ̀ ìwọ̀n ti bá mi mọ̀ bóyá méjèèjì ọjọ́ ọmọ sí i àbí ọ̀tọ̀ọ̀tọ̀.
The three of us, we are together. Ẹ fẹ́ gbé sí limelight tẹ́lẹ̀ tó wà on media.
Okay.
Ẹ fẹ́ tó wà on media tẹ́lẹ̀ bọ́ mi fi bọ̀bọ̀ yẹn ti come online tó ti sọ̀rọ̀ òun dá tó wà into media yìí. It's supposed to be something underground before. You know, we got to be very careful because of human. We are the most dangerous creation on earth. So we have to be very, very cautious. Yeah. So Metra àti Túndé, try àti request again, please. Túndé Akínbọ́dẹrẹ, please try to send request in. Mo ti gbé ẹ wọlé bọ̀, network ní tún já ẹ padà. So I don't know why I don't try to request again, please. Túndé, if you can hear me, please. The network is somehow bad tonight. Then dábàá lè rí Mr. Ṣẹ̀san gbé wọlé again for like 2 minutes. Dá fi ó dọ̀là sí program yìí. Táwọn ti lọ tó 11. Wow. Alẹ́ ti lẹ́ o. Túndé, please try to send in request dàbọ̀. Bá mi send the request so that màá lè accept ẹ tó lè
Ẹ̀yà àwọn Fádèyí olóró, àwọn Fádèyí olóró ti kú. Rest in peace o.
Hey, at last. Oh.
Èyà. Okay, at last.
Wèrè bẹ́ẹ̀, wèrè bẹ́ẹ̀ bí ukú débẹ̀ gba igbó, of course akamẹ́kọ̀kọ́ níbi Davido àtàwọn pásọ̀ yìí àti Túndé Ednut, I raised more than 10 million. Àwa síbẹ̀síbẹ̀.
Recently. Oh, so sad. May so rest.
Uke gbèrú ìgbòbi.
Níbo?
Ẹgbà nǹkan kan tó bá ti wá
Níbo? Ẹ̀wọ̀n ẹlẹ́gàn yẹn, ẹ̀wọ̀n ènìyàn gidi, àwa ènìyàn gidi yẹn báwọn ètò yìí o. Àwọn ẹlẹ́gàn ìyẹ́ kò wá, baálẹ̀ yẹ kò wá, ọba yẹ kò wá, ọmọdé àgbàlagbà yẹ gbé nígbàdàn ìyẹn nílẹ̀ tí àgbáyé òun àti ní ọmọdé yìí ẹ̀ka lọ sí fọ̀fí ní ìjọ kan ukú akànlẹ̀kùn amúwẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni òkè wà dọ́lọ́mọdé ayé kú ní kékeré.
Ẹgbẹ́ kú bá ṣe kú yóò bá ṣe òun ayé àpọ̀dọ̀ bá dọ̀là yín.
Bẹ́ẹ̀
Ọlùkà máa palẹ̀ yìí máa pè wọn ẹ̀wọ̀n yóò wá yàtọ̀ àkànlẹ̀kùn ẹlẹ́yọ̀ kankan àwọn ìyá alábá wọn á bá wọn ẹ̀ máa dá sí un.
Oh, network yìí ò tún mẹ́ni Túndé hard o, mẹ́tí hard Mr. Elijah láti Abuja. He was with me yesterday on my live program. Bọ̀dá mi, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mọ́.
Yes sir. Mo kú bọ̀ sórí ètò yìí sà.
Ẹ ra mọ́, Ẹ kú ètò.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú kété ẹ. So actually mo ẹ pẹ̀lẹ́, mo ṣẹ̀ṣẹ̀ tó lé náà ti buṣẹ́, so mo ṣẹ̀ṣẹ̀ join program yìí.
Okay sir.
Yes, síbẹ̀ mo gbọ́ program yìí, ètò mo gbọ́ fí ẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀nìyàn fi àwọn panigbè election nù dẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Actually, wo mo tẹ́lẹ̀ information ìyá ẹgbẹ́ fọ̀ fi ọ̀nìnà tọ́ọ̀gì. Ọ̀ ibẹ̀ ó aláìsí náà fi ọ̀nìnà fi é ṣe tọ́ọ̀gì fi àwọn sójà ọ̀pọ̀ yín.
Bẹ́ẹ̀ ni sà.
But my question now is, soldier you point, can we identify him? Is it possible there is a means of identify the soldier?
Àwọn
Number one, number two, the soldier.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì á identify ẹ̀dá bá mọ̀yẹ sójà yẹn, àwọn kó wá sùdàn á investigate bóyá àwọn mẹ́wọ̀n dá ṣe investigation kò wọ́n á jẹ́wọ́ because ẹ̀ mọ́ sà iná jọ̀gùn èyí sì àti dá ayé mọ̀ nígbà ńlá bọ́nà ọjọ́ ìkẹta ayé òun sá kíjokíjo yín.
Because actually, the reason you did be a question is that anywhere you go to, the first thing question that they will ask us is that ṣé a lè identify ìgbà fi sójà fi ṣe à ń bèèrè ní ó fi ṣé a lè identify ẹ̀, and anywhere you go to, soldier will always defend themselves because actually there is a issue like this there of tó ṣẹlẹ̀ ní Abuja ibẹ̀ yìí mo wà yìí náà, I wish I'm well aware. So there is a human rights radio níbẹ̀. Like this issue now, if we are able to know much about bí ìṣúná ti ṣẹlẹ̀, àwọn ní ọba mọ púpọ̀ nípa àbí bóyá ló ní mísì ọjọ́ àfíjà lè mú identify sójà yìí, then that is àti tètè follow process yìí, it will be more easier for us. Even the human rights radio níbẹ̀, I can talk to you, then we can also look for means and get on yóò wà ní in charge of the human rights radio. Then even kẹta yo àwọn sójà yóò ń bí ẹ̀, so we can be able to get them. But the first question now that they will ask is, can we, now that we say is a soldier, kí ni proof? How can we prove to them that fi soldier ń lu àbọ̀n, fi soldier ń pa onínẹ̀?
Sir.
And another thing is that
Thank you, sir. Èní òyìn akọ́ọ̀dé láwọn gan àti kọ́kọ́ kan fi à ń pa nùkàn fi ó disturb collation fi security officer fi ó pànìyàn láwọn náà sì àkọ́kọ́ kọ́ òde láwọn èèyàn yìí fi ó disturb collation center.
Okay, there's an information like that.
Bẹ́ẹ̀ ni, àti pé news yẹn kọ́kọ́ gbóòde yẹn díkẹ́tà kọ́kọ́ kà á bẹ́ẹ̀ wọ́n kà á mọ̀ lórí newspaper everywhere fi security officer killed somebody that they try to disturb collation center ní Ondo State. News yẹn kọ́ gbóòde yẹn. So the security Personnel ìjọba dàn send wá. Àmọ́ ọmọ ni ò send wá, ọlọ́pàá ọmọ ni ò send wá. Ṣé ẹ gbọ́ mi, sir?
Okay.
And the postmortem of this person was done, of the deceased was done. Àwọn rí fi àbọn ọ̀pọ̀ ń ṣe gbọ́ mi, sir?
Okay.
Mi mọ̀ bóyá àwọn arẹ́ta náà mi mọ̀ o, but postmortem la gbé result jáde, but the Ondo State àbí federal máa sójà yẹn kó wá sùdẹ̀. Bóyá mẹ́rin àbí mẹ́fà ń kó wáyé so nínú mẹ́fà á nìjọba kàn mẹ́fẹ̀ẹ̀fà jọ àwọn ọ̀rọ̀ nìyà jẹ́wọ́ ń yóò ṣẹlẹ̀ ń bí ẹ̀.
Okay. So No.
Ṣé ẹ gbọ́ mi, sir? That is that investigate my own layman knowledge o.
Okay. So no problem. Actually, I make an effort recently now. Àwọn yóò ọ̀nì yóò wà the Brekete Family yóò wà into Human Rights Radio. So Information yìí now mo ti forward ẹ̀ sí bẹ́ẹ̀.
Yeah, Brekete Family.
Then probably, if possible, I think probably ọ̀nì yóò bá wà tó jẹ́ ọ̀nì yóò wà ní charge program yìí, he may likely receive a call based on it. So because Náà di ayé tó fọ̀ fi wọn fẹ́ gbé ìgbésẹ̀ lórí òun, you will have to know the truth, the real facts.
Yèyé Oge.
Understand? So, and he asked me some question. I said I don't really know the real facts of the matter because I'm not, I it's just from my own community. So, and I don't know. But so, but oh, possible they have the forward the number I see you. Then, Then you can explain to him what happened and bí ṣìkẹtẹ ti rí náà.
No problem, sir. No problem, sir. I even brought elder brother ẹ̀ orí bí ẹni gbòṣẹ́ lọ́wọ́ elder brother àwọn pọ́lé.
Okay.
The elder brother orí bẹ́ẹ̀ BBC News interview ẹ̀ ìyẹn elder brother Olúọmọ ọwọ́ ojú àwọn pàbó ẹ̀.
Ẹ ṣeun ma. Okay ma. Ẹ ṣeun ma. So Olúwaṣe olórúkọ mi bẹ́ẹ̀ ti kú.
Yes sir, adúpẹ́ sir.
Ẹ ṣeun.
Wo ṣe sùn.
Ó dà wọ́n.
Yes sir, ó dà sir.
Yes ma.
Mr. Ṣẹ̀san Metra àti Hadi ẹ̀yìn níbẹ̀ yín o lọ́lọ́run dín Nẹ́tíwọ̀kì ní ìfẹ́ yín o.
Ó busy. Náà Ó busy, network ẹ̀ sọ̀rọ̀ dẹ̀ tún busy.
Network ṣẹ̀sán
Ẹ̀hẹ́, Mr. Ṣẹ̀san, because we are about ending this program. Mr. Ṣẹ̀san, welcome back. The network ọ̀dọ̀ yín yóò dá.
Network no.
Ṣẹ̀san káwé network ẹ good.
Ọ̀rọ̀ mo lọ sí bọ̀kà méjì.
Mo ṣàìfọ́ ọ̀nà mọ́tò.
Ṣeré o, mẹtí àyè àti gbọ́ ṣùgbọ́n ṣìmẹ̀ká lè join ní. You have all done well so far. Yemi 1616, thank you very much. God bless you, Àánú.
Ṣẹ̀san.
Ẹ̀wọ̀n ká wá mo fẹ́ èyí mo gbọ́dọ̀ tí mo lọ, I want to say something. Ṣé ẹ gbọ́ for me? Now, Ṣé ẹ rí níbọ̀ fọ́ ní ètò yìí?
Bẹ́ẹ̀ni sir.
What we need is result. Is not havoc.
Sure.
Ṣé ẹ gbọ́ for me? Presently now, ń yàtọ̀ tẹ ẹ dẹ́ẹ̀jà ní fi ẹ need ọmọlúwa sacrificial lamb. On any point, anytime, ẹ ìfẹ́ dé anybody pàmẹ́ ìpọ́nmọ̀dà ẹ̀. Either ẹ ṣe Christmas, ẹ ṣe election or anything, because we are peace-loving community. Now, don't be more law. I think and we suggest about protests. I can't deceive you, it's already too late. I will tell you why. Reason mo ń fọ̀ fi ó ti wà too late òní for fi number one, Nigerian Bar, Ondo State Bar Association already and to collect sí Nigerian Army over this issue. Òun dìbò fi that it's not everything òun afẹ́ ká discuss ní
Online,
ní online. But mo kàn fẹ́ mọ̀ ẹ́ mọ̀ tó àwọn kọ̀ọ̀kan díẹ̀díẹ̀.
For
Now, dábàlà bẹ̀rẹ̀ protest again. Bóyá dábàlà bẹ̀rẹ̀ protest without commissioners approval for fi hàn lè protest over the issue. Tí àwọn tọ́ọ̀gù bá take over ìmáwẹ́wọ́ àbí máa yọwọ́, we understand. Lódi alẹ́ kókó náà tẹ̀ yìí o, alẹ́ kókó náà tẹ̀ yìí dá bẹ̀rẹ̀ protest again. Now, and the same soldiers, èyí ó pa ọnù kàdẹ́ẹ̀tì yìí ké. Dáàdì invite wọn dáadé pa méjì náà ni. Ṣé ẹ gbọ́ pọ̀ mi?
God forbid bad.
Atọ́hàn ṣe àbọ̀hàn jẹ́. Ṣùgbọ́n we have taken a legal procedure, which I believe is more reasonable. Legal procedure, òun ò lè answer question ya nídìí, is not fi a fẹ́ start a protest. In fact, this is a very sensitive time. President ya dìbò yàn, ẹ ti swear in. MHA àti MHK ní ìbò ẹ ti da Saturday. We understand. And their instruction was that when they disrupt you, when they disturb you, make their nose bleed. How many more nose you have to bleed?
Ọ̀kan náà àwọn sọ́jà nìkan yíyan mọ́nù kan fẹ́ yín nù dẹ̀ yíyan will take you brush teeth.
Ṣé wo gbọ́? How many people ya ní again that day tó fẹ́ dá brush teeth? We don't have enough ẹ̀ nọ́nà ẹ̀ fẹ́ dá mú wa brush teeth. Ẹ̀ fẹ́ dá waste wa mọ́ nùlú. So èmi as a person, mo ti strongly àti against fi a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe protest at this time. It's already too late. A legal procedure has begun.
Okay, sir.
That is one. Then number two, of a small Alhaji, it's not bad. Small Alhaji is summer time. They bá win in not he is still coming back to win the other time, either for Senate or for House of Representative or for governor or for president. Before you become a Nigerian, you must be from Uda first.
Of course,
And in fact, in Omadon, I will be so happy. Aṣọ for fee, we are acting as a community that back contact here on this issue, not as party, not as groups. And for fee, we are not biased. So it's a very welcome idea.
We have to come together as
So now back of that contact here on this issue is fine. I love it. It's okay. At anybody over the fẹ́ jọ tó bá fẹ́ help wa lórí ẹ̀, it's fine. Ṣùgbọ́n ẹ̀wọ̀n máa da protest. Èso lè predict yẹ. Ṣé ẹ gbọ́ for me? Èso lè predict protest. Ìgbò bá bẹ̀rẹ̀ protest á bẹ̀rẹ̀ náà ọ̀nà mẹ́ ọ̀nà mẹ́fà with placard. In 30 minutes, other 300 of unknown people you will identify. Ìbò etí lọ níwájú ọ̀nà mẹ́wàá kásán táyà nẹ̀yìn. Agbèrè yóò wá náà tọ̀gọ́jà. Ayíwọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù akakókó kí ẹ̀.
You are right.
Publicity abeg, publicity
In the name of protest.
You are right, sir. Mr. Sheson, Mr.
Èyí mi.
Sheson, please, this thing will rest on your shoulder. Please, you have to write small Alhaji and get back to us because it's still the deputy something in command in army in Nigeria presently from House of Rep. On a good day, it's supposed to be among those that I would have reported this case, being our representative presently. Though he may still be bitter about the election that he lost, but life matter most. Ó yẹ lọ sí bá wa give report yìí gan ní àmì láì because he's still representing us no matter what may. Like you said, I pray he comes back as a senate or governor, as God wish. Sure, sir. So I will put that on your shoulder that you should please get to him or Mrs. Anu or Mrs.
Ẹ mẹ́lẹ̀ contact number ẹ̀.
Inumidun and others people to help.
That's why I said I'll try and get tomorrow.
So ó better dí Yèmí Yèmí inú concept dàbọ̀ ò bá wa contact yẹ Mrs.
I'll call you Yèyé Oge.
Yèyé wa Ọládìpọ̀ dàbọ̀ bá wa contact yẹ. Torí mẹ́lẹ̀ number ẹ̀.
Na contact I have his contact.
Someone said protest is meant to create awareness so steps can be taken. But since legal action has been taken, I don't think protest is necessary. So that means we shouldn't protest anymore.
Sọ̀rọ̀ Ṣẹ̀san náà bóyá dá stop ẹ̀ because alẹ́ ajá kẹ̀ máa wọ́wọ́.
We don't need protest anymore. We don't need protest. Let legal action take place, as said.
Ṣe máa la dá wàhálà.
So, Mr.
Publicity
Sesan, mo really appreciate you, sir, for your support.
Ẹ má ṣe rẹ mi o. Ẹ má bínú.
Mrs. Anu, Mrs. Inumidun, and to others that have joined this program, I really appreciate you all.
Thank you very much.
God help us. We are the voice of the voiceless in Idanre and Ondo State and Nigeria. And I pray that God will continue to help us all.
Amen.
We have done well in fighting for our dear late brother.
Amen.
It's not easy.
He left family behind, and we pray that God will give them the fortitude to bear the loss. It's not easy. Lágbára Ọlọ́run náà, ikú kò ní pa wá lórúkọ Jésù, àní kún kékeré, àwa náà jèrè ayé.
Àmín.
May his soul rest in perfect peace. So before we play, before
Good night.
I lọ, I would like us to give him 1 minute silence before we end this program. So let's keep quiet and give him 1 minute silence.
Àbí o, let's rest.
May the soul of the deceased rest in perfect peace.
Amen.
Amen.
Yeah. Ẹ ṣé gan ni tẹ́ join program, ẹ ṣé o.
All right, Wọ́n thank you very much. Mo really appreciate Thank you very much.
So a tún máa get back lórí, a máa update bó ti ń lọ.
All right, good night, Yeyoge. Good night, Song.
Yes, ma. Good night, ma. Good night, sir. Bye bye.
Good night.
Oh, ẹ̀wọ̀n ṣeré o, dẹ̀ kété mo really appreciate wọn. Ẹ̀wọ̀n ṣeré nágbà lọ́hùn. Ẹni mú orí ẹ̀gbá lórúkọ Jésù. Ẹ̀wẹ̀ àkúní kékeré lórúkọ Jésù. Mo really appreciate kètò wa pátápátá. Ẹ̀wọ̀n ṣeré nágbà lọ́hùn. Family yóò lú ọmọ náà dó left behind. Ọlọ́run á tù wọ́n iná. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ yòó nínú ọmọ nínú kú lórúkọ Jésù. Aya iná ẹ̀ ní kú lórúkọ Jésù. Ẹ̀yìn adára lórúkọ Jésù. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ sí wa ní ìdẹ̀ mọ́ o. Like we've said, ẹ ní the protest mọ́ dání nùkọ àwọn ìgbà tí rí àwọn adájọ́ àti kìtì ó ti dìde wọn yóò kà sí ní fi aka give update nígbè tí lọ, but write it down. By God grace and with the help of you and me and everybody, we are going to get justice for Oluomo. God bless you. My name still remains Yemisi Akinduro, aka Yoga Akekaka. Ó dọ̀la, ẹ̀wọ̀n ṣeré o. Mo dúpẹ́ fún support wọn o. Láyọ̀ àpàdé o. Good night, bye bye.